Dayo and Tola.
A beautiful Monday morning to you from wherever you're listening across the world. This is Oluyole 98.5 FM, and it's time for Conversation with Dayo and Tola. I am Oladayo Ogunbowale.
I'm Tola Teriba. Good morning.
Morning. It's another beginning of a working week. Monday, the 6th of July, 2020. 2020. 06, 07, 2020.
Yeah, I remember that song about a city that doesn't take nonsense on Mondays.
Ibadan too does not take nonsense.
Yeah, Ibadan too.
So if you try some things in the they will show you. You know. So you're welcome. It's another beautiful day, and this is the program where we give you news you can use, a top-notch analysis of newspaper review, and of course, you get to join the conversation. This program is coming to you live via Oluyole 98.5 FM, coming to you live from the stables right here in Iliakede Orita Bashor Studios in Ibadan. But it's a network program coming also live on the radio network of the Broadcasting Corporation of Oyo State, which means we're live on Agility 92.1 FM and Okiogun 96.3 FM. For our diligent, awesome, wonderful online audience, we're also live on Facebook, facebook.com/Oluyole 98.5 FM. Also on Twitter at Oluyole FM. Check us out on Instagram, Oluyole 98.5 FM, Radio Garden, Mixlr, the online radio platform, mixlr.com/Oluyole FM. We are live as we speak. Our website remains www.bcos.tv/listen. Thanks for joining us. If you know somebody who probably has not woken up, send them a text and okay, do everything to get them up. It's time for Conversation with Dayo and Tola. Today is going to be a wonderful day. I believe this week is going to be awesome. You know, I just have a feeling that, you know that song, I have a feeling. We go straight to the papers. I have a copy of the Punch newspaper.
And I have a copy of the Nigerian Tribune.
All right. APC power blocks shift battle for party's control to states. As riders of Zamfara, Ondo, Imo, warring groups defy Buhari's order to withdraw suits. Party to revisit membership register without former recent defectors' names. Page 2 of the Punch newspaper.
About time they shifted to the States too.
But some of these states are refused to withdraw their cases from the court. That's the problem now.
So, I'm not an enemy to anyone in APC, says Fayemi. That's the governor of Ekiti State there. On page 24 of the Nigerian Tribune.
Interesting. Interesting. All right. Try me if my alleged link with Hushpuppi is proved. That's a former speaker of the Federal House of Reps, Right Honorable Yakubu Dogara, speaking there. That's stories on page 13 of the Punch newspaper.
Well, things, I mean, it seems as if cans of worms have been opened in recent days. I mean, this guy has been linked to prominent Nigerians.
Of course, his pictures with a lot of politicians.
All right, Wadume produced indicted soldiers for trial, Falana tells AGF. That's on page 2 of the Nigerian Tribune.
Okay, on Wadume right here. Killer soldiers can't face terrorism charge before court martial, says Falana. Killer soldiers can't face terrorism charge before court martial. That's Barrister Femi Falana speaking there on page 11 of the Punch newspaper.
And on COVID-19, some Christians exhibit reckless confidence, says SGF. And Madagascar reimposes lockdown amid surge in cases. What happened to the organics?
The COVID organics.
That famous herbal solution?
They said it's malaria drug.
Oh.
Oh, if time permits, we'll get to take that story.
Agboba. Well, they should just give out their positive people and see how it goes. So at least that would be another way to show that the potency, to show the world the potency of their
They're even reimposing the lockdown. It means the situation is serious.
Antananarivo, their capital. It is. Rep summon banks orders over $30 billion US forex racketeering. Remember I mentioned this thing sometimes last week. Okay. We'll take that story. Page 34 of the Punch newspaper.
Yeah, read that comment.
Uh-huh.
And CBN's adjustment of Naira rates will cause inflation, says NECA, page 25 of the Nigerian Tribune.
Ngige approved 3.4 billion naira NSITF training fund, says management. Actually, in case you are wondering, this amount of money was claimed to have disappeared. Now, the agency is now telling Mr. Minister, you are the one that approved it now. So why are you saying we stole?
Well, the minister too came up to make some indictments, so of course.
They threw it back at him now. Say, you approved this money. We didn't steal it behind you. I think they are beginning to sing and...
Well, the Yoruba slang, if you pull guru, guru, you pull something.
But I hope EFCC is seeing all these things. This somebody, at least some people should be answering questions right now.
I guess they are making their investigations at the appropriate time.
Okay.
They'll make their move.
All right. All right.
So your deputy governor denied access to Ajimobi's 8-day prayer. Family apologizes, says, we didn't know it was coming. Now we do to observe Islamic 130 days of mourning, says cleric. Wives of governors, ex-governors present. All these on page 3 of the Nigerian Tribune.
All of them are family members, you know. They are family members.
No.
And they got the invite. The story is here too. Ajimobi's family, deputy governor disagree on Fidau lockout. Wow. Okay. I hope that permits us.
Well, the fact remains that the man was not allowed entry. So that punch said they disagree on the lockout.
Because they also released something, tried to do some damage control.
Well, they try to manage the situation.
But just like a respected person wrote, I want to borrow that statement. I'm sure he's listening right now. He said that damage is beyond control. It's unfortunate. So unfortunate. All right, the story is on page 8 of the Punch newspaper. Ajimobi's family deputy governor disagree on Fidau lockout. Page 8 of the Punch newspaper.
A new political movement conveners meet today to form up a steering council. That's on page 3 of the Nigerian Tribune. With so many people saying they don't know them.
Exactly. I hope they've sorted that. I hope it's not that they not expect people to come that they will now come and say they were not told too.
I mean,
Aha. So last month, official stabs live-in lover, commits suicide. Ah, this is not for you.
ooh.
That's on page 4 of the Punch newspaper.
Probably a case of jealousy taken too far.
Traffic officer. Something is not right here.
Yeah, definitely there must have been a motive for his action.
Wow.
But what motive would it be committing murder and then taking your own life?
Wow.
Well,
Well, talking about death, 21 missing in Benue, and also boat accident. Lagos toll rises to 7. Oh, yeah.
But I wasn't supposed to make night travel and flouted the state government's directives against night travel.
On water. Oh.
Anxiety as graduating students resume today in Oyo. Schools map out modalities. That's on the front page of the Nigerian Tribune this morning.
Well, I think the best is to encourage everyone who is involved to manage this process appropriately.
Yeah, and the federal government said they are fixing a meeting for tomorrow with the states to map out strategies for reopening of the graduating classes.
At this 11th hour. Even Lagos has fixed dates of resumption. You know, because whether we like it or not, it's not only Nigeria that is doing WAEC. I think we have to see sense in that. And the way COVID-19 is going, it appears we have to just live with it. So we must begin to find a way around. Else, we are gradually, if we are not careful, we are wiping out, or just, let me just use the word delay now, a whole generation.
I see the world, well, perhaps maybe coming to a situation, coming to terms with the fact that, well, COVID-19 will eventually become another ailment that we have to live with.
Mm-hmm.
It will be controlled, it will be managed. And well, just like malaria, just like we learn to live for.
I manage HIV AIDS. It's still is also there. I mean, but at least to a very large extent, we can manage it. Moreover, flights will resume in 2 or 3 days' time. Commercial flights. So, I mean, if that can be allowed, I think we just need to learn to put the necessary measures in place. But I will always want to still tell people, stay safe. You can never be over secure, or there's nothing, you can't be too paranoid in a case like this. Please stay safe. If you do not have anything, just stay at home.
I know, reading the rider on the Madagascar situation this morning, my spirit plummeted a little, because deep inside me, at least with the Madagascar herbal solution, I'd always thought that, well, at least there's something somewhere holding out some hope. But now with this resurgence in cases,
At the end of the day, I think it was tested in Nigeria. It was tested, and they said it was more like a malaria drug. So,
not like a malaria drug.
but we also have some drugs here in Nigeria, or some, expected drugs being undergoing tests. I think about 2 eventually, scaled the first stage. We've not had again. Oh, they said they are waiting for the money to do further tests, from a donor, from a couple of 100 million naira now. So
But shouldn't the government make that available?
if the minister can say that, who do we now ask? So who else is in government that can answer that question? If the Honorable Minister for Health is saying that they are expecting money from, a donor organization somewhere, I just, part of the intricacies of Nigerian kind of, and all that. But of course, we'll wait for that and see how it works. COVID-19 kills NCDC supervisor, task force, vice chair, and ex-LASIMRA boss. Whoa.
Well,
Whoa, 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 whoa.
it's claiming more and more people.
That's serious in Lagos. That's serious. We also have 632 students fail bar exams, says law school.
Wow.
Their results are out.
But my death rumor, a big surprise, says Obi. That's Ebenezer Obey. So, Baba Otiku.
Baba is alive. He's doing very fine.
Baba wà láyé o.
I think I saw a post yesterday from his son saying that he's very much alive. Whoever is I mean, don't kill him now. We've had too many big names being taken away by this COVID-19. I think we can afford to have some alive. Let's use our mouths to keep them alive. I think that's what I'll just say.
And of course, we wish Baba many, many more years.
Yes, so please raise the alarm over planned Ogun cult attack. Police is raising alarm. You are supposed to keep the security now. If you know them, pick them up ahead of time. Page 13 of the Punch newspaper.
No regret negotiating with bandits, still the best option, says Matawalle.
Okay.
The lizard. Well, I love Chinua Achebe, and that's why I'm always making reference to him on this forum.
Okay.
The lizard that jumped down from the Iroko tree. If nobody will praise him, he will praise himself.
He's praising himself. Has he spoken with the GOC in his state recently?
Mm-hmm.
To hear what the military is saying about what he just said.
The IGP says they are deploying additional 780 police personnel to that state.
Statements like that means that if he still has the option, he will still discuss with those guys.
He will still discuss with them.
Really? Really?
He doesn't want to admit he made a blunder, for instance.
Oh, okay.
I think it's about more about ego here.
So it's about ego now. Not too bad.
The lizard that jumped down from the iroko tree.
Lives have been lost every single day. It's about ego now, right?
Mm.
Okay. No wonder the state is building state house in Kaduna State. That's their headquarters. All right. I mean, why somebody... Okay. All right. COVID-19 updates for today. Let me just quickly take that. We take it every week. And so, Monday, the 6th of July, 2020. Confirmed cases in Nigeria currently stands at 28,711. Discharged cases, discharged patients, 11,665. Death toll nationally stands at 645. On the global scale, we have total confirmed cases across the globe right now standing at 11,535,532. Total death toll across the world, 536,282. Confirmed cases across the states in Nigeria goes thus. Lagos, top of the pack. Wait, oh, I hope I'm saying correctly. This figure is scary. 11,244. What? FCT, 2,181. Kano, 1,268. Osun, 165. Oyo, 1,513. Edo, 1,383. Ogun, 1,005. Kwara, 269. Katsina, 604. Bauchi, 516. Kaduna, 865. Akwa Ibom, 112. Delta, 1,227. Ekiti, 44. Ondo, 456. Enugu, 372. Rivers, 1,183. Niger, 122. Benue, 97. Anambra, 73. Borno, 528. Jigawa, 318. Plateau, 436. Bayelsa, 245. Kebbi, 84. Zamfara, 76. Yobe, 61. Abia, 385. Gombe, 520. Sokoto, 153. Adamawa, 90. Taraba, 22. Ebonyi, 503. Imo, 352. Nasarawa, 225. And Kogi, 5. So that's COVID-19 update for today.
More COVID-19 statistics from the foreign scene. WHO halts hydroxychloroquine HIV drugs in COVID trials after failure to reduce deaths. Spain imposes second local coronavirus lockdown. And COVID-19, India's August 15 deadline to vaccine maker stirs row as country reopens Taj Mahal with social distancing mask. And coming from Ethiopia, death toll from Ethiopia singer's death unrest, it's 166. That's as floods kill 20 in Japan. Stories from the foreign scene.
Wow. Wow. Where's that perspective to know how people are moving on? Taj Mahal, man, that's a tourist attraction site.
Yeah, definitely.
Decide to continue making money either ways.
That's a money spinner for India.
Definitely, definitely. This story trended through the weekend because it's something that can get us unnecessary international attention the wrong way. Boko Haram's attack on United Nations helicopter won't be without consequences. Presidency. Over the weekend, a UN helicopter was shot at.
Sure.
And anywhere in the world, even where war is, raging mightily, you do not attack the UN.
United Nations.
You don't. It does not matter wherever you are, whether you are Shabab or you are. The moment you descend to this level, you are liable to attract some sanctions. And so, well, the presidency has said it will not go without consequences. The right thing will be, we are doing this, this, and this. I hope we don't shoot ourselves in the legs with this.
I think the UN man in Nigeria now has said that, has insisted that the perpetrators should be fished out.
I know that's it.
But how the government would go about that, I wouldn't know.
Because I was telling somebody, I said, I was chatting with a friend, along security lines who lives in Yobe State, and he confirmed that most of the things you see happening in the north, especially the northeast today is donors. Donor funded, including the educational sector that we're saying, Borno State is building schools and all that. A good chunk of the money comes from outside the country. That's the truth.
And you begin to wonder, this familiar rhetoric, governments cannot do anything. Okay, what exactly does government want to do? What exactly is government doing?
It's always the same old story. The government cannot do everything. Even in the case of this management of COVID-19, it's always the same old story. No money for face masks, no money for PPEs, and
Unfortunately, we don't have a very good history with handling, aid workers. That's the truth. Maybe because it has really not directly one way or the other affected the UN. They've been looking the other way. They've been diplomatic. They've been, whether we like it or not, Red Cross, workers have been arrested, kidnapped. Sorry, been kidnapped. Some have even been killed. They will stop work at a time, they will come back, and all that. But now you shot at the... Well, for people who know what this can mean, they know that this is not something we should go and sleep on. It's something we should work on very fast.
Well, Nigerian government hardly loses sleep over anything, if you ask me.
It's unfortunate.
Even the most serious situations, just them trivializing and coming up with one political statement or the other.
I hope we don't trivialize this. I seriously hope so. Well, let's go to the sports scene. Page 43 of the Punch newspaper. Bologna shock Inter at San Siro. Wow. So Inter Milan suffered a surprise setback against a mid-table Bologna at San Siro on Sunday. Wow, wow, wow. We also have Awoniyi. God used German ref to save me. Oh, really? Congratulations. And then we have Osimhen will be a superstar at Napoli. Ancelotti excludes Michael Olise from best 11. And we have Iheanacho hails Vardy over 100 goals feat. And also, the same Iheanacho also scored. Iheanacho Nwankwo score. Balogun injured. That's from the sport page of the Punch newspaper. Do you have sports, or we just go to some major news stories?
I think we go to the major news stories now.
Let's go.
We're going into the meat of the news, like our boss would say. Now, some Christians are recklessly confident in face of COVID-19. That's coming from the SGF, Mr. Boss Mustapha. And it says Secretary to the Government of the Federation, SGF Boss Mustapha, has said that it is worrisome that some Christians exhibit reckless confidence in the face of the raging COVID-19 pandemic. Mustapha, however, called on leaders of the church to always teach their congregation the truth about the virus and how they can stay safe for their families and communities. The SGF made this known at the Interdenominational Church Prayer Service organized by the Nigerian Interreligious Council, NIREC. Speaking about the stay-at-home directive, Mustapha said, if you have no business going out, stay at home. It is scriptural, and I will underscore this with a quotation from Proverbs 14:16, where the Bible says, the wise are cautious and avoid danger, fools plunge ahead with reckless confidence. And I see a lot of Christians exhibiting reckless confidence, and the Bible describes them as fools. Some Christians are recklessly confident in the face of COVID-19, says Boss Mustapha.
Recklessly confident. Okay.
Well, on this, I would say the SGF assertion on Christians being recklessly confident. Well, you cannot also rule out the psychological power of positive thinking. I'm not advocating that spirituality should be taken to the level of recklessness, but then, for instance, if an adherent of the Christian faith is sick and he says, I'm strong, well, to me, he's only exhibiting the power of positive thinking that he would get well soon and wouldn't be overwhelmed by the ailments.
Speaking by faith.
And believe me, psychology and psychiatry have lent credence to the power of positive thinking. I think the SGF should be more concerned about those who do not even believe that COVID-19 is real. These are in the majority, and they cut across religions. I mean, those who think it's all about politicians wanting to cash in on the situation. I think that is where the actual recklessness is, and that is what we should be addressing.
Well, I'm happy Mr. Boss Mustapha himself is a Christian. So he knows what he's talking about, and I'm sure he himself has probably attended the church service. He was actually at one, while he was saying this. The truth is, I don't know. I spoke with someone yesterday, and someone said, so I said, easy. So some people actually are recklessly, what did he use again?
Recklessly confident.
recklessly confident. It's just, I mean, you don't have to try God and say because God is this. So no, no, no.
Mm.
That's just being plain stupid, really.
And that's what we hear coming from the mouths of most of these religious leaders. They will say that, oh, we cannot leave God out of our search for a solution to COVID-19. But at the same time, that doesn't mean, oh,
Yeah, we can pray, but should we now throw caution into the wind? Everybody who has died in Nigeria is either a Christian or Muslim. Every single death, those 560-something people that have died are either Christians or Muslims. I can assure you they believe there's God. I can assure you, the average Nigerian believes there's God, whichever religion they choose.
mm,
Okay, so we shouldn't just because, yes, we have to go to church or we have to go to mosque. They've said we can open up and then throw caution into the wind. See people gathered, yesterday people trooped out, no regard for social distance.
mm,
All it takes is just one person with the Wuhan strain.
mm.
All it takes is just one single person who probably might have been at home for a while, transmits the thing into the crowd, and then people who had underlying sicknesses pick it up and it becomes something else.
And come to think of it, Dayo, now that you mentioned Wuhan strain, I understand the three strains are in Nigeria.
Yes, and in Nigeria, yes, there's the one strain. I mean, the DG of the Africa Center for Excellence in Genomics and Infectious Disease Studies, one of the best in the world right now. They were one of those who first sequenced the genomic sequence of the COVID-19 virus right here in Nigeria. They did it in Ede. The DG, we had him here in BCOS, AM 120 TV, and he confirmed that there are three strains of COVID-19 in Nigeria as we speak. The Wuhan, where it came from, is already in Nigeria, spreading. The European one is also in Nigeria. The US strain too is in Nigeria. So we need to be careful. Yes, some people might catch one that looks like it's mild and yeah, they are fine. But you discover that the same COVID-19 will catch some people, and before you know it, in a few days, they are off.
Mm.
We just cannot be too careful, if you ask me.
And if your name is Folorunsho, please do not use the palm frond to climb a palm tree.
We can't be too careful. Okay. Aha. Please tell them.
Mm.
Please tell them. Don't throw caution into the wind, please. I think we need to understand that. And there was this instruction laid down, it was said by the federal government, and everybody's reiterating it. If you know you have elderly ones, especially above 50 or 60, that probably even most of them have underlying sicknesses, this is not the time for them to go to crowded worship centers.
Mm. Mm.
Please save their soul.
Better let them stay at home.
Exactly. Must we do these things? Let's just be safe. Let's not be, I remember that three category again. The professor in UI, the deputy vice chancellor, she said there are three categories of people just, throw questions. Some are ignorant. We know they are ignorant.
Mm.
Some are living in denial. They know, but they just want to. And some are just plain stupid.
Mm. Mm.
Please don't be plain stupid. Please don't be a, oh, there's a word they use now on the internet. COVIDiot.
COVIDiots.
Please don't be a COVIDiot.
COVIDiots.
Don't. I mean, your life matters.
The consequences could be very dire.
So let's not be recklessly confident, like Mr. Boss Mustafa said.
The SGF has said.
Let's not do that. Let's not do that. Let's stay safe. I'm going to quickly take this story because take it or drop it, it affects you and me. I don't know if Tola read that news over the weekend that the central bank stylishly changed the official exchange rates.
Yeah. Mm.
They didn't make noise. 360 to 380 officially.
And when I first saw that story, it was like a particular newspaper was trying to get confirmation from the CBN, and the CBN spokesperson was not responding to calls. And initially, there were doubts. We had doubts that, oh, could this be true? Could this be real? Well, the CBN. But then, confidently, the newspaper went ahead and published on it. And now here we are.
Because it's true. It's true. I mean, they discovered, I mean, people are already selling without stress. Yes, Abo in Ibadan here, 450, 460.
Mm.
Black market. So if CBN keeps shouting 360, they are just fooling themselves. So they stylishly adjusted it. They sold Forex to people officially from the CBN at 380 last weekend.
Well,
380. Well, it's not even just about the CBN now. There's a massive racketeering ongoing. It's called round tripping.
ongoing. Mm.
When I saw it this morning, I said, That person was right. The person gave me this information was accurate, so on point. And it's not 10 naira. It's not 50 kobo. Reps summon banks, orders over 30 billion US dollars. 30 billion US dollars forex racketeering. The Joint House of Representatives Committee on Finance, Banking and Currency will on Monday, today, begin an investigative hearing into an alleged forex racketeering. To this effect, the panel has summoned 24 banks and 14 oil companies, according to a notice and schedule of the event which our correspondent obtained on Sunday. According to the House, the alleged racketeering is responsible for an annual loss of over 30 billion in revenue for Nigeria. Huh. Well, those appearing before the committees are to explain their roles in the alleged over 30 billion revenue leakages from foreign currency dominated contracts in engineering, in procurement, in construction, installation, and marine and transportations, and the likes. Reps summon banks, others, over 30 billion US dollars forex racketeering. We're due for a break. We'll go on the break. When we're back, more stories and the conversation continues. Don't go anywhere.
Are you aware that you can now obtain your certificate of occupancy in just 60 days under the Oyo State Homeowners Charter Scheme, OYHOC? Just buy the OYHOC recharge card for 6,000 naira only from the Office of Lands and the local government, LCDA, or at the Secretariat Agodi. Register your application by following instructions on the back of the recharge card, as the PIN number on the recharge card is the application number, and only applications with a vital PIN will be processed. The good news is that CFO processing fee for various types of properties are affordable and can be paid instrumentally. Not only that, your CFO can be used for bank loan or any financial transaction. It is now digitalized, so information on it can be accessed anytime, anywhere in the world. Hurry up! This offer is only available to the 31st of December 2020. For further inquiries, call 0700 696 52637.
Conversation with Dayo and Tola.
So glad to know you're there. You're welcome back. It's Oluyole 98.5 FM and it's Conversation with Dayo and Tola. Time check 7:03 a.m. Destination time 7:30 a.m. We take more stories. Are you just tuning in? I am Oladayo Ogunbowale.
And I'm Tola Teriba. All right, there's a follow-up to that story you took on the Naira, and this one says CBN's adjustment of Naira rate will cause inflation. That's coming from the Nigerian Employers Consultative Association, NECA. Now, the Nigeria Employers Consultative Association, NECA, has said the Central Bank of Nigeria's adjustment of Naira exchange rate from 360 per dollar to 380 Naira per dollar at the secondary market intervention sales SMIS will result in inflation. The body said this in a statement released by its Director General, Dr. Timothy Olawale, at the weekend. According to the statement, we believe the rate adjustment will be counterproductive as the nation depends hugely on importation of raw materials, equipment, fuels most especially, and we are sure this will imply higher cost of all imported products with increased potential for reintroduction of subsidy regime. Olawale added, although the announcement is a welcome development, the timing, however, left much to be desired. CBN's adjustment of Naira rate will cause inflation, says NECA.
I hope the necessary organizations, necessary agencies will step in now. CBN stylishly did that, and I don't know why.
But did we really have a choice? Recall, this is what the World Bank, the IMF had been harping on all along.
Well,
I mean, in the circumstances, does the country really have a choice?
should devalue. Well, let's be sincere, we had it coming, no doubt. But I was expecting it to be more official. You know, can CBN just come out and be more specific sometimes, rather than just allow people speculate and speculate and speculate before speculations now become facts? Can we be more real with some things when things like that are about to happen, so that at least businesses can prepare in a way?
Whether we like it or not, just like Neka said, this thing will most likely lead to an inflation now, which means more burden on the average, the common man out there.
Definitely.
We can avoid some of these things. I can see you have the Ibadan story.
Yes, the Ajimobi
Before you take that, let me take this economy related story. So just use it to round up on economy. Pick 39 of the Punch newspaper. Ngige approved 3.4 billion naira NSITF Training Fund, says management. The glass goes with the Honorable Minister and the NSITF continues.
Bass Boost.
The embattled former management of the Nigeria Social Insurance Trust Fund has said all training, contracts and rehabilitation it carried out received the approvals of the Federal Ministry of Labor and Employment and the National Assembly. Ngige had last week suspended the NSITF Managing Director Adebayo Somefun and some members of his executive for allegedly lavishing 3.4 billion naira on non-existent staff training split into about 196 different consultancy contracts in order to evade the Ministerial Tenders Board and Federal Executive Council approvals. Ngige also accused the management of financial infractions and procurement breaches. But responding to the allegations, the NSITF management in a statement in Abuja on Sunday insisted that the training referred to by the minister was budgeted for in 2017, 2018 and 2019 appropriations for over 5,000 staff nationwide. It also explained that the Procurement Planning Committee meetings held for the procurement of goods, works and services to commence the procurement activities. However, Ngige, in his response, directed the management team to tender their evidence before the Joint Board and Audit Investigative Panel set up to look into the financial and procurement breaches as well as gross misconduct in the NSITF for periods of 2016 to date. They should go to the panel and show all those things. And if they are correct, the panel will exonerate them, the minister said. Ngige approved 3.4 billion NSITF Training Fund, says management. NSITF board made no recommendations on alleged infractions. Ha!
Well, the minister should respond to that.
Well, he said they should take it to the board, but I hope something will not happen by the time they get to the board and some things are revealed.
He said in between.
Because these guys are so bold with what they are saying. It means they know what they are saying.
And
They most likely have facts.
they have their facts.
I hope that would not be the last we hear about this story. This is not the first time we've been hearing things like this.
Well, like we said before, the EFCC, the ICPC, they are watching.
I mean, they can see all this. I'm sure they read papers. I'm sure Magu gets delivery of papers every morning. He will be seeing this. Minister sending something, the management also responding, and then.
Or perhaps they are still waiting for someone to write to them.
Okay.
Because the EFCC will always tell you that, for instance, will always tell you that they act on petitions.
And they need a petition, Oh, okay. All right. 3.4 billion naira. Okay. All right.
All right, so your deputy governor denied access to Ajimobi's 8-day prayer. Family apologizes, says we didn't know he was coming. And widow to observe 130 days of mourning, says cleric. Persons who included the Oyo State Deputy Governor, Mr. Rauf Olaniyan, were unable to gain access into the venue of the 8-day Fidau for the former governor of Oyo State, Senator Abiola Ajimobi, held on Sunday. Olaniyan, in convoy of some other government officials, had arrived at about 11:30 a.m., only to be told that the gate had been shut because only a limited number of persons were expected in order to ensure adherence to COVID-19 protocols. Efforts made to notify persons inside the house that deputy governor was being held outside failed before he boarded his car and was driven away. Within about 10 minutes that the deputy governor waited in his car, there were threats and altercations done with security details at the gate leading into the venue, rebuffed entreaties by the deputy governor's security detail, while the photographer attached to the deputy governor was also warned against taking pictures of the scene.
Wow.
Oyo deputy governor denied access to Ajimobi's 8-day prayer. Well, while we could say apologies are in order, I would say that something was also wrong with the event management strategy and guest receiving protocol at the home of the Ajimobis, which was the venue of the event. You cannot actually say that even if a VIP was unexpected, you cannot say there isn't a way you would be able to manage the situation when that VIP does turn up. If it's about adherence to COVID-19 protocols, of course, you could limit access to the main spot Where the event is holding and allow just few selected individuals. But to keep the deputy governor perpetually at the gate seems to send a strange signal entirely. And the confidence with which the officers and other security people at the gates denied the deputy governor entry seems to say that they were acting on the authority of an individual or those who would stand up to justify or defend their actions, even if they were to be queried. But it says here that well, the family apologized, and Bolaji Tunji, the spokesperson of the late governor, of the late former governor, said that the family was attempting to create a space for Olaniyan to sit in a private sitting room, but he left before they returned. He also says the advance team, the protocol team of the deputy governor, did not notify the Ajimobi family of Olaniyan's coming to the event. That was the defense put up by the Ajimobi family, along with apologies.
Well, I think I'll start the way you started. Apologies are in order, but unfortunately, this damage is already beyond control. When you hear, I'm one of those who actually have, one way or the other, wanted to pander, to the side of the widow who is grieving. I mean, obviously grieving and all that. But I think locking out the state delegation, not just about the deputy governor now. A lot of people are trying to make it about the deputy governor, of which that alone is even for me is low. This same deputy governor was there last week. Okay, so don't come and tell me, I mean, he's not welcome or whatever. Now, leaving that out, he did not come on his own orders. He came with a to attend that 8-day fidal.
And to convey the good wishes of the government and people of Oyo State.
Exactly. So he was there representing Oyo State. Mind you, this event did not hold in Lagos. This event did not hold in Abuja. It held right here in Oyo State. Here is my opinion. I think it's high time certain persons sit with Madam former First Lady and let her know some things. Trust me, if it were her husband who was in power, they won't take this. Let's just speak truth to power.
That's the truth.
They won't take this.
That's the truth.
They won't take this. And then saying that we didn't do it to spite you. You already said, you said it already now. We don't know this thing in Yoruba now. But you said it.
You already said it.
You already said it. You did it. You made it happen. And I was just trying to imagine what could have happened there. They even warned the photographer, if you dare take picture right here in Oyo State. You said that to the deputy governor right there.
He said the keys to the gates were with Madame.
Let me be sincere with you. I don't know the security agents that might have been at that gate, but I can assure you that there are guys within the security detail of the deputy governor that could have caused trouble in that place and they will enter. That's the truth. It does not matter how many people would have been in front of that gate. If the deputy governor wanted to enter, he would have entered. But to what end?
But yes, they played the maturity card.
You know? Exactly. And he waited. When I saw that, he waited. Haba. Rauf Olaniyan deserves an award.
It's about the level of confidence with which those security guys at the gates actually blocked deputy governor's convoy. Definitely, definitely.
It was reported that some of those policemen were telling the deputy governor security that you are not the one paying us. It's federal government that pay us, so don't come and be doing anything here. But the fact that, see, you can't have such a convoy and you say you don't know what is going on inside. Abba! I mean, a deputy governor will be outside. He does not need to blow siren. When you have a number of cars, security agents on a street, you will know inside. It's just normal. We know these things.
Well, the story also added that at the point the deputy governor came around, that the fidal was going on, and Madame betrayed some emotion that she was crying and The people who ought to have gone to tell her were actually hesitant that in this mood, yes, that she was actually crying at that time when some things were being said about her husband.
Crying at that time.
It brought back memories, and people were afraid to go to her to tell her that the deputy governor was outside. That's
Tola, that's what Yoruba we call Awawi. You know, we all know these things. But I think the right thing needs to be done. The phone line is open. 08055009850. 08055009850. Someone is here already.
Hello, good morning.
Morning, sir.
Good morning.
Good.
Bello calling from Ogbomoso.
Oh, that's from your hand.
Oh,
Please do well to call back. The phone line is open. Okay.
hello, good morning.
Hello, sir.
Good morning.
Morning.
Hello, good morning.
Good morning. We can hear you.
Okay. Okay, this is Samuel Aderemi from Ogbomoso.
Okay. Please stay away from the radio station. You turn down the volume. Go ahead.
All right. Thank you. My contribution is this. On the issue of the funeral of the Fida of Ajimobi. You guys, I love you too much. But you are trying to be on one side today, of which I don't like.
Please go ahead. State your opinion.
The reason is this. Let me just tell you one fact. The state government have done their own. As in, they don't even try to, as in, maybe they were trying to play politics on Ajimobi, on the death of Ajimobi.
So the first lady is doing her own back, right?
So
Is that what you're trying to say? That the first lady is doing her own back?
yes. They have to.
My brother, that is
They were driven. The woman is still driven now.
not right. We should not encourage that. We shouldn't encourage that.
That is it. That is it.
Nobody should be doing anything back.
Thank you. Good morning.
Okay? Comrade Aderemi, we should not encourage that.
Yeah.
We shouldn't.
Yes, sir.
We shouldn't. We shouldn't. And that is why we said what we said. We should not encourage that back and forth. Thank you so much. Thank you so much. The phone line is still open, 08055000985. Let's not encourage this. As somebody now you say, do me, I do you.
We still thank him for his opinion.
Really?
I mean, we appreciate him for his opinion.
I mean, of course, we appreciate him, but we know so that others who are listening will not think that is what we are also doing here. You know, people can always read meaning that they said it and they kept quiet, so they are in that.
We are not doing our own part.
No, we will not support that. We won't.
Hello, good morning.
Hello, good morning, sir.
Good morning, sir.
Morning, sir.
Mr. Dianti, good morning this morning. God Almighty is always your friend.
Amen.
Amen.
I think when you people started around 6:30, we need to follow you up from that time. Not that someone will just come around when it's around time to call. We just call. Because what you are saying, you are not hiding anyone. You are just saying the truth.
Thank you.
Please, let's call a spade. Let's call a spade a spade. Please, you people should try to understand what is really going on in our state and in the country generally. That one aside, I want to contribute on this COVID-19 of a thing. We all know that primary 6, GS3, and SS3, they are resuming today.
Please go ahead.
I want teachers to take caution, to be very, very careful.
Yes, in your state.
When you tell someone that it is raining outside, do you know that Nigerians, they will still go outside and see that is it really raining or not? So we need to be very careful. COVID-19 is real, though. It's only God that can save us to end this COVID-19 of a thing in the world at large. Thank you very much.
Thank you so much.
God bless you. God bless our state.
We really appreciate you, Mr.
Bye-bye.
Aruna from Odoro. Thank you so much. The phone line is still open. 08055009850. Olashupo Ibironke on Facebook say, good morning, guys. On the issue of Ajimobi's family and the state government, I hope Madam should have studied the Yoruba culture after many years of marriage to a Yoruba man. It is not only an embarrassment to the personality of deputy governor, but the entire people of Oyo State at large by extension. To me, the governor or his representative at the event is not a guest, but the host. Okay.
Hello, good morning.
Hello?
Hello, good morning.
Hello?
Good morning. We can hear you.
Good morning, sir.
Good morning, Mr.
Morning, sir.
Falodun.
I'm Falodun from Kofa Idodo calling you.
Nice to have you, sir. Go ahead, sir.
Yeah. It's not that you said that I don't know.
I think both parties should responsibility to share their thoughts. Because this is intentional. It's intentional. It's not a mistake that you challenge the deputy governor to come inside. If you share their thoughts, then Mr. Governor should realize something. He's the father of the state. So he should be patient. No matter whatever the family of Ajimobi is having against the governor, let him start to share the thoughts. The question should not be thrown to the wind. Oh, I think it's very, very important. Oh, personally, Governor Seyi Makinde was elected to go and give people good governance. And that's what people have believed in him. So, if that he is not elected to come and warn Juggernaut to be fighting using his same fighting and that Juggernaut. It's not possible. So, to me personally, I think they should tell that to bring maturity is the father of the state. Thank you. Good morning.
Thank you so much, Mr. Falodun. I really appreciate that. Tunde Ola on Facebook. Dayo and Tola, good morning. How was your weekend? Okay, thank you. You say up Chelsea. Okay, Chelsea fans, all right there. But Matthew Olaleru also on Facebook say good morning. Dayo and Tola, kudos to Ayebu Governor His Excellency Seyi Makinde for the partial reopening of schools. Yes, so from Ilero, we'll go back to the phone line.
Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
Morning.
Good morning, Mr. Tola.
Good morning, sir.
Morning, sir.
Ogbonyo Maleko, thank you very much for the job you are doing excellently well.
Thank you, sir.
Thank you so much. Please, your name?
God bless Nigeria.
Amen.
Abdulaziz Mayewa from Emu, Bank Olodo Ibadan.
All right.
Okay.
Thank you so much. Go ahead.
I'm very, very happy with the way you analyze stories from the dailies this morning. Actually, like our song in this state, I mean our anthem, Ashiwaju Niwa, we are always the pace setter. And we will see at the end of this week or at the end of next week, making it 2 weeks after the resumption of these terminal classes, if we are going to go on with it or we fall back, whether we are being praised or we are being blamed for your state is the pace setter, because Nigeria is looking forward to us. They want to see what we are going to achieve from this so that they can take after us. They take after us. And secondly, the President Muhammadu Buhari's handler, maybe his executive members or the SA or the SSA or all of them around President Muhammadu Buhari should stop bringing to the media whatever they discuss about security in the way that we will not be happy with it. Last week it was reported that President Muhammadu Buhari wasn't happy with the security chiefs.
Mm-hmm.
Today, the attack on the UN aircraft, all sorts of security details that we are not happy with. We don't want to hear this anymore. I think they should rather discuss and suggest and prefer solutions on how they will attack the banditries and the insurgents. For the fact that President Muhammadu Buhari ruled on this shoulder during the President Goodluck Jonathan era, that we voted him out and we voted him in as a military and war veteran and giant.
All right. All right.
So you should use this expertise to better the governance and to give us good governance in Nigeria.
Abdulaziz, thank you so much. Thank you so much.
Nigeria will be good very soon, I believe that.
Amen.
Thank you very much.
Amen.
Thank you so much, Abdulaziz.
God bless Nigeria.
We really appreciate you. Thank you for your comment. At phone line still open, 08055009850. Oh, Rogbade Williams.
Oro.
Ah, it's been a while.
Quite a while. What I did.
He said, I'm suggesting that if Deputy Governor is either genuinely or otherwise prevented from entering Ajimobi's premises, please let's overlook that and allow constituted authority rest gently in his grave. I agree with you.
Yeah, that's the point.
I seriously agree with you. I seriously agree.
That's the point.
In fact, so I know somebody who has sent me a message after some of the programs we had last week, especially after that last week issue with the Deputy Governor that you must be APC. The way you are supporting that woman. I said, no, let's just be sincere. I said, really?
Mm.
But she's grieving. Is that a lie? You know, but, you know, this one they did, Abba.
Mm. Hello, good morning.
Good morning.
Good morning.
Morning.
Yeah, Mosha calling from Murtala Ogbomoso.
Yeah.
Nice to have you, ma. Go ahead.
Good morning, Father and Tola. God will bless you.
Amen.
Amen.
Ẹ ní fẹnu kọ o.
Amiu.
Amen.
What I want to discuss on COVID-19, I support the Haruna what he said. COVID-19 is real. Look at what God Mustafa said. I know that our federal government and state government, including local government, they love us, but we don't love ourselves.
But what the people do about COVID-19 is we do not obey the rule of regulation on COVID-19. Where we go to mosque or church, we should use the nose mask to cover our nose. Because some people, the God, they do what COVID-19 is not real. Ẹ ṣe bí àwọn olówó ọmọ olówó ẹ̀kún nù.
Bẹ́ẹ̀ni o.
What is life? When you are alive, la máa mú sáré owó káàkiri. God bless you. God will bless all.
All right. Amen. Thank you so much, Yamasura.
Save us.
We really appreciate your call.
Care of ourselves.
All right.
We thank our federal government and state government, including our local government. They are not saying operate you. COVID-19 is real, but it is just 20 naira.
It is real.
Kó ṣàánú wa o.
Amen. Thank you so much. We really appreciate your call. Bolanle Ore on Facebook saying, good morning, guys. I pray for God's protection and the children that will be resuming today in Oyo State. Ojedo Konfemi Zakio saying, good morning. Akindele Michael Olaolu saying, I don't understand what Boss Mustafa meant by recklessly confident. We've explained it.
He explained it.
Saying that God will protect you and not taking necessary precaution. He's saying, okay, go to Gbagi, where is social distancing, Agbeni Ogunpa, churches and all that. How many hours do you spend in the market? For people who bring up this, do you stand at a point in the market for 2-3 hours? Do you sit with one person for that long?
Moving.
And no, let's not make this comparison. Please stay safe. That's the most important thing. We're not saying one is better than the other. Stay safe. Deji Olaore also on Facebook is saying, good morning, sir. Nigerians has been dying every day from Boko Haram, another terrorist organization. They nicknamed bandits and foreign herdsmen, and our dear presidents will act as if everything is okay. But they will be swift to condemn attack of UN helicopter. This is clear indication that this set of politicians really don't care about our lives. Okay, Deji Olaore, thank you so much. Sunday Omokaye James is also saying good morning. Let's take one more call.
Hello, good morning.
Hello.
Good morning, sir.
Good morning, sir.
Good morning.
Good morning. We are with you.
Good morning.
Yes, we are with you. Go ahead. Your name and location.
I'm Isaac Agbola from Owode Ogbomoso.
Go ahead, sir.
Twice, I called him and I communicated with the governor, the former governor of Oyo State, on his demise. But now, to me, the way this is going now, the time is taking it too far. It is very insulting and annoying for not allow the deputy governor entry into the apartment. I don't know why we are going in. We have to talk to this woman. God bless you. Good morning.
All right. Thank you, Mr. Isaac Agbola. James A. Goit say good morning. Thanks for the updates. Fumilola Adewale say good morning. Say kudos. Okay. Do unto others as you want them to do to you. The ball is still rolling from Ogbomoso. Please let the ball stop rolling. You know, we don't need this back and forth. Really, we don't need it.
Hello, good morning.
Hello?
Good morning.
Yes, good morning, sir.
Good morning.
Morning, sir. Your name and location.
Oh, I'm speaking from Ogbomoso. Wale is my name, please.
Okay, please go ahead, sir.
Please, I want to make a comment about the what transpired at the governor's house yesterday.
Go ahead briefly, sir.
For not allowing the deputy governor to enter. It's just unfortunate. And I want to make a little comment about what Mr. Aderemi said this morning. I think that Aderemi was strong for him to have said that. You see, I don't blame the wife, probably because it's not a Nigerian, that he doesn't know our culture. The people surrounding her to be able to tell her the truth. Ajimobi has gone, and he can never come back again. Let the sleeping dog die. Good morning.
Thank you so much. Please let him rest in peace. Let's end this. We don't need it. We can avoid it. It's avoidable. Adeyemo Adesina also on Facebook said, good morning. I like to appreciate the deputy governor's display of maturity. Yeah, okay. The action was directed at your people, policy of bitterness. Let's end this. We can do without this. Isaac Olagoke Akande, thank you. We can't take any more calls. We are out of time. Opaola Samson, thank you.
You, every other person, we appreciate you. Sorry, we cannot take any more calls. Comrade Aderemi from Ogbomoso, thank you. Aruna Odoru from Odoru, Mr. Falodun from Kumabayi, Olodo Abdulaziz, Mayawaya, Monsura, Isaac Agbola, Mr. Wale. Thank you so much for making it a date with us. Bolaji is in the studio. Somebody saying up chest. Okay, me too, I'll say up Man U. And I think Arsenal has been winning their matches recently, so up Arsenal too. All right. Up next, Spotted Bits. Don't go anywhere.
TG the Hitmaker.
Good morning, Ibadan. Good morning, Oyo State. Good morning, Nigeria. Time check at 7:30 a.m. And it's sport time once again, right here on Oluyole 98.5 FM, as well as Agility FM 92.1 and Okeogun FM 96.3. Ladies and gentlemen, Boluwaji Ogumola, the one you love to call a Radio Capitano, is here once again to bring you up to speed with all the happenings, making rounds in the beautiful world of sport, bring you the latest, the hottest, and the juiciest news. Ladies and gentlemen, you're in for a beautiful ride this morning. Just call on your friends, even your enemies, to gather around their radio set. And of course, listen to the number one sports show in the city of Ibadan. Of course, in the Southwest as well. You can listen to us anywhere you are. Just visit www.bcos.tv/listen or get to download a mobile application on Google Play Store to listen to us anywhere you are on planet Earth. We're also streaming live on Facebook and of course on Twitter. This morning, we'll be starting from the local scene, talking about unpaid wages at Heartland Football Club as Fidelis Ilechukwu, the coach of the side, will be talking to us on the show this morning. We also take a look at the thoughts of former chairman of LMC, Nduka Irabor, who will be speaking to us about the capacity of LMC to beam NPFL matches, even as the sport ministry is planning to get sports back in the country. They've submitted their project Restart, a program in order to make sure that sports return to the country. And one player who is actually in serious dilemma right now on where to go. Yes, his name is Victor Osimhen. Yes, Kenneth Raw has a message for him this morning, and president of his current club, Lille, has an advice for Osimhen this morning. And on the show today, don't forget, you have the opportunity to bear your mind on our topic of discussion this morning, and that's to Victor Osimhen. Where do you think Victor Osimhen should play next season? Should he remain at Lille or move to Napoli or join any other big club? Yes, some of the bigger ones that have actually contacted him to move. How, and of course, would you advise Victor Osimhen this morning? Don't forget, we'll be having a comprehensive review of games played across Europe, and you can also tell us what your favorite club side served you at the weekend. Manchester United, Chelsea, Arsenal, yes, won their games at the weekend, but that can be said about Manchester City. What about Real Madrid and FC Barcelona? Yes, they got their wins, and of course, Real Madrid continue to put up the park over there in Spain. All right, let's hit the ground running this morning, starting from the local scene, where Heartland Football Club coach Fidelis Ilechukwu has said that he will remain at the club for as long as he is wanted by the management of the club, and say that he was only staying because he loved the club so much. Ilechukwu, remember, joined the Naze Millionaires on a 3-year contract from MFM, where he spent 13 years and of course endured a less than impressive first season as the Owerri club before the 2019-2020 NPFL season was suspended in March due to the pandemic. The former MFM gaffer Has said that it is not in his nature to jump from one club to the other, and as such, he would want to continue establishing his philosophy at Heartland Football Club. Asked if the precarious financial situation at the club would trigger his departure, here's the response of Fidelis Ilechukwu.
Staying is going to be a Heartland decision because I'm not that type of coach that wants to be running around from club to club, because I suffered a lot to build my philosophy, and it took me months here to build the philosophy. So going to another place may not be the best for me because I love this place. The fans love me, they welcome me, they treated me well. More especially in this pandemic, the kind of love they have shown to me from their places to make sure that I feel they show real love. Probably with that condition, I may stay in a team to work with them, because most important thing is when you believe that they love you, when you believe that you get their support, because I got all their support before this pandemic. But let's see what is going to happen. Everything is going to be in Heartland hands. For me, Ilechukwu, I still want to work here. It's not
Fidelis Ilechukwu, who remains optimistic that the Imo State government, owners of the club, will settle his outstanding wages, also said this about the club.
because we are in 13 on the Lord. I think this is not where we're supposed to be. But the most important thing that we tried our best to make sure that the team is stable. But now I wish that the season will be on, because I know that there's a lot of things that the team is supposed to give, which I believe is positive, that it makes us to be where I believe or I think we're supposed to be. But we thank God for everything. Hopefully by next season, we will get it right.
They listen to Fidelis Ilechukwu, the former Olympic Eagles assistant coach, admitted that things have not gone down well with the club in his first season in charge, but believes that he can steer the team to better outings subsequently. Well, the club has actually been owing them for months, but of course, Ilechukwu says he will remain at the club. Moving on this morning, where former chairman of LMC says that the LMC lacks the modern, sophisticated production capacity to televise matches of the NPFL. According to Irabor, Nigeria's over-reliance on foreign production companies for television coverage of NPFL matches has left the LMC absolutely stranded and without any alternative. Let's listen to Nduka Irabor on the show this morning.
Foreign production companies, I think there's an urgent need to increase or introduce. These last few years, we've been depending on foreign production companies. They've withdrawn now and we are stranded. I think there's an urgent need to increase or introduce a more modern, sophisticated production capacity. The League Management Company is exploiting ways to bring this about so that we have products that we can put online, we have products that we can dice and cut in a manner that the digital space is filled with domestic sporting. We are trying to build a production company. Financing is going to determine how fast we move, but we are seriously working on having our own independent production company. First of all, we let all the creative minds and the creative juices pour out. But for that to happen, we need to address the parlous or rather weak infrastructure, particularly in terms of the digital platform. We can do better than this. The penetration is there, but it could be deeper. And the stability of the latency of the internet we have is not the best for most over-the-top OTT products. So let's improve the digital penetration, the backbone that NCC has been preaching a long time. Once we do that, then you can find streaming, production of products on the internet more popular. But then to stream, you have to produce. I do know for football and most other sports, we lack production capacity. So it's time to invest in a production capacity to have our own means.
There you listen to Nduka Irabor talking about some of the challenges faced by LMC in beaming NPFL matches to various homes in Nigeria. The LMC, you remember, signed a 5-year deal with Next Digital Television on the 12th of November last year that will see both parties participate in a joint venture for the production, distribution, sales and commercialization of broadcast assets in the country. And up to date, we are yet to enjoy anything as far as that is concerned. All right, moving on this morning, let's talk about Victor Osimhen, where Super Eagles head coach Gernot Rohr says that a move to Serie A club Napoli will provide an opportunity for Victor Osimhen to further develop as a player. Osimhen, who is now 21, is currently negotiating a move to the Italian club, with the club ready to offer him a 5-year contract. The young striker enjoyed a successful debut campaign with the League One club Lille, where he scored 18 goals and recorded 6 assists in 38 appearances across all competitions. Napoli are desperate, very, very much desperate to bring in Victor Osimhen as replacement for Arkadiusz Milik, who is set to leave the club this very summer. And Rohr said that he expects Osimhen to take this particular chance. It's 080 55 00 9850 is the number to get across to me this morning to advise Victor Osimhen on where his best move as far as this summer is concerned. Where would you love to watch him come next season? Tell me that club you feel will bring out the best and will help Victor Osimhen develop his football and become one of the best strikers that Africa has ever seen. All right, moving on this morning, his club president Gerardo Lopez has a message for Nigerian striker Victor Osimhen this morning. And he has admitted that a move to Napoli will be suitable for the Nigerian forward Victor Osimhen. Osimhen visited Napoli last week and had fruitful talks with manager Gennaro Gattuso and president of Napoli Aurelio De Laurentiis. Napoli are, however, yet to meet Lille's valuation of the player, with negotiations are also still ongoing on the salary, which would be around £5 million. Well, moves, where does he go? That's the big question this lovely morning. It's 080 55 00 9850 is the number to get across to us this lovely morning. All right, moving on. Let's talk Formula One, where Valtteri Bottas won an astonishing Australian Grand Prix as a penalized Lewis Hamilton was relegated off the podium to fourth position in a hugely dramatic return for Formula One in the first race of the delayed 2020 season. Looking at the top 10 results over there, Valtteri Bottas of Mercedes came first, Charles Leclerc of Ferrari came second, Lando Norris of McLaren came third, while Lewis Hamilton finished in the fourth position. Hello, good morning. Good morning. What's the name and where you calling from?
My name is Simon. I'm calling from Boluwaji.
Daniel from Boluwaji. Let's talk. Let's talk.
Yes.
How do you advise him
Yeah, I prefer Victor Osimhen to go to Liverpool or a team like FC Barcelona, because though very young, he's talented, he has the ability, he has all his skill and everything to play at any club in the world.
to go to Liverpool?
Because he's fast, he's powerful, and he's very strong in the air, and he's good in both feet. So, go to any club in the world and go for but Firmino is like he's slowing down, and because Osimhen at Liverpool is going to fit very well in Liverpool. So I prefer to go to Liverpool.
Thank you very much, Daniel. To Liverpool. Thank you very much, Daniel. All right, you listen to Daniel from Boluwaji this morning. Moving on, moving straight back to the world of football, where Robert Lewandowski passed the 50-goal mark this season as Bayern Munich completed the double with a 4-2 victory over Bayer Leverkusen behind closed doors to win a 28th German Cup on Saturday. Don't forget, they can still win their treble. Yes, if they successfully win the UEFA Champions League. Don't forget, the first leg against Chelsea ended 3-0 in favor of the side, and they will be looking to actually complete that very well. Moving to the Premier League this morning, where Manchester City crashed to a third successive away Premier League defeat as Charles Adams' first Southampton goal secured a hard-fought 1-0 win at St. Mary's Stadium. It is the first time Pep Guardiola has lost three consecutive Away league games in his managerial career, with the goal scored on 16 minutes when Stuart Armstrong dispossessed Alexander Zinchenko and Adams lobbed the stranded Henderson from 35 yards. The result moves Southampton up to 13th in the table, while City remain on 66 points in second place, 23 points off champions Liverpool after a night's league defeat of the season. Also, what about Liverpool? Over the weekend, Sadio Mane and Curtis Jones kept up below par Liverpool's home performance, perfect home record in their 2-0 win over struggling Aston Villa. Newcastle came from behind twice to deny West Ham United a second successive Premier League win, with the Hammers having to settle for a 2-2 draw. Manchester United put on an electric showing of attacking flair to beat Bournemouth 5-2 and temporarily moved into the top four. But of course, Chelsea displaced them later on Saturday when Chelsea won 3-0 against Watford, moving Man United to fifth position and Chelsea returning to fourth position. What about Arsenal? Yes, Arsenal brought Wolves charges for the top four to a halt with goals from Bukayo Saka and Alexander Lacazette, giving the Gunners a 2 goals win at the Molineux. In other games played in the Premier League, Burnley and Sheffield played out a 1-1 draw. While just like I said earlier, yes, it was Southampton 1, Manchester City and 0. Well, let's take a look at results of other games played. Let's take a look at implications on the table this morning. Liverpool still top, and of course they have their crown already. Yes, having gained 89 points. Manchester City with 66 points already. Leicester City in third position with 58 points. Chelsea in 57 points. Manchester United with 55 points. Wolves in sixth position. Arsenal in seventh position. In relegation waters, we've got Aston Villa, Bournemouth, and Norwich in the number 18, 19, and 20 position, respectively. Hello, good morning. Hello. Hello. Okay, we will start. All right, moving on this morning, moving to the Spanish La Liga, where a couple of interesting results were recorded at the weekend. And of course, Real Madrid, and not to forget FC Barcelona, two teams are battling it out for the Spanish La Liga title this season, secured important victories at the weekend. Real Madrid were 1-0 better than Atletico Bilbao, and last night, yes, FC Barcelona did the needful. They won their game by 4-1. Good one for both sides as they continue to push themselves. Yes, they continue to push hard for the La Liga title this very season. Let's keep our fingers crossed and see what happens, what comes out of this rivalry, and see who wins the Spanish La Liga at the end of the season. Well, just like I mentioned, Barcelona were 4-1 better than Villarreal. Osasuna and Getafe played out a goalless draw. Espanyol lost at home to Leganes by a lone goal. Bilbao lost at home to Real Madrid by a lone goal. And looking at the table this morning, Real Madrid top the pack with 77 points, followed by Barcelona with 73 points, Atletico Madrid with 62 points, Sevilla with 57 points. And in the relegation waters, we've got Espanyol, Leganes, and Real Mallorca. And in the Italian Serie A, yes, yesterday, Napoli defeated AS Roma by 2-1. Brescia were 2-0 better than Verona. Cagliari lost at home to Atalanta by a lone goal, while Udinese and Genoa played at a 2-2 draw. Inter Milan lost at home to Bologna by 2-1. And Juventus defeated Torino by 4-1 on Friday. And moving on this morning, checking out the table, Juventus 75 points, Lazio are second with 68 points, Inter Milan with 64 points, Atalanta with 63 points, AS Roma with 48 points, followed by Napoli with 48 points. The phone line is still open for at least one call before we leave the studio this lovely morning.
Let me inform you that it's not a very good news coming from Chelsea's camp this morning, where N'Golo Kante is a major doubt for Chelsea's game against Crystal Palace on Tuesday after suffering a hamstring injury in their win over Watford. Yes, remember that Chelsea cruised to a 3-0 win at Stamford Bridge, but their victory was marred by an injury to the French midfielder who was withdrawn with 12 minutes remaining in that particular encounter. And yes, for FC Barcelona fans, yes, who felt that Xavi could replace their current manager, let me inform you that Xavi has extended his contract as head coach of Al Sadd for 1 year amid speculation linking him with a managerial return to FC Barcelona. Well, that will be all on Sports Bits this lovely morning. I must say a very big thank you to everyone who's been part of today's production, and bigger thanks to you and you for listening. The show returns tomorrow morning, but don't forget later today at 2 p.m. on BCOS Television. Join me as I engage two gymnasts. First is Fakiyesi Tayo, is the captain of Nigerian gymnastic team. He will be joining me from Trinidad and Tobago, while an American gymnast, Alex Farrell, is 14 years. He wants to represent Nigeria. Find out why on the show later this afternoon. Till then, do have a lovely, lovely day and stay safe.
TG the Hitmaker.
It's 10 minutes to 8 and you're still on Oluyole 98.5 FM. Up next is the commercial bells.
If you want big grace, nothing's gonna stop you now. As long as you're in charge with Great Nigeria Insurance PLC. Your greatness is now. Conquer fear from losses or any form of hindrance from achieving your greatness. With a wealth of experience in insurance and financial matters, an array of life and general insurance products, motor insurance, fire and special perils, burglary, goods in transit, marine, and a lot more. For further information, please call 23413429161 or send an email to info@greatnigeriaplc.com. Great Nigeria Insurance PLC, for assured commitment.
So I don write jollof rice, fried rice, pounded yam, egusi, chicken.
Rice and stew, jollof rice.
Aunty Nurse, welcome.
Ah! Thank you. All this plenty plenty kind food wey una dey call so, na wetin we go chop for the naming be that?
Yes, so aunty, our party no be small one o.
See enjoyment. You see, mama baby, the same way wey we get different kind of food, na so we get different kind of childbirth spacing methods o. Childbirth spacing go make your belle sweet well well and your body too, e go tanda gidigba. Anyone wey you choose good for body and you go fit trust am.
Aunty Nurse, my Jasper don dey talk about am o, but me I dey fear.
See, no culture or religion wey no dey support anything wey go make life better. Make you and your Jasper come when una ready. I go dey wait for una o.
Okay.
No forget say anyone wey you choose for childbirth spacing matter dey safe and you fit trust am. Oya waka go any health center wey get the green dot logo to get full informate on childbirth spacing services. This message na the Federal Ministry of Health and support from American people carry am come.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀.
Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba?
Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan o.
Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé C of O látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó pínísín láàrin 60 ọjọ́ péré wàá rí C of O rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000 Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba fọ́ọ̀mù. Ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn 2,000 tó bá kọ́kọ́ wá yóò jẹ́ àǹfààní ẹ̀dínwó ìdá 15 nínú owó tí wọ́n fẹ́ san. Bákan náà lẹ́tún lè lo C of O yìí láti fi ya owó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé sí i, pè sórí nọ́mbà yìí: 0700 696 52637, 0700 696 52637.
Àtọ́tún arére gbogbo èèyàn pínlẹ̀ Ọ̀yọ́, tá a bá fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ̀ ká lè bá àwa jọ gòkè àgbà lábẹ́ ìjọba omi tuntun tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ń léwájú ẹ̀ la ṣe ń rọ̀tọ̀ lórí tẹlẹ̀mù láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ tó ń ṣojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
ITC Advisory àti One Up Technology Partnership.
Pẹ̀lú àtìlẹ́yìn iléeṣẹ́ tó ń pawó wọlé lábẹ́nú nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Board of Internal Revenue, nípa mímáa ṣẹ̀tọ́ yín lóòrèkóòrè lórí àwọn owó tó jẹ́ tìjọba, owó orí iléeṣẹ́ àti tẹnìkọ̀ọ̀kan wa, owó àyè ìdókòwò, owó kẹrùsọ́kọ̀ àti jíjẹ́rù nínú ọkọ̀, tó fi mọ́ owó sọ̀ láwọn ọjà wa gbogbo níjọba ìbílẹ̀ 11 àtàwọn LCDAs tó yí Ìbàdàn po, ká lè bá jẹ mùkútù ìjọba àwarawa dáàyè tó ga. Tẹ́ ẹ bá ti wá rí gbogbo àwọn aṣojú iléeṣẹ́
ITC Advisory àti One Up Technology Partnership.
tó wà ní kìlómítà 5 Ògúngbadé Junction, Ìbàdàn Ifẹ̀ Expressway, Ìbàdàn. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn kí ìpínlẹ̀ Ọ̀yọ́ ó lè gòkè àgbà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: 08032373200. Olùkéde:
ITC Advisory àti One Up Technology Partnership.
Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Ọ̀yọ́ State Board of Internal Revenue.
Family members, friends, brothers and sisters need us more than the streets need them. So we all should be responsible for our family members, children and individuals with autism, mental health issues and chronic health challenges and physical disabilities should not be allowed to worsen in harsh weather conditions and without care on the streets. Let us also take care of the old and aged ones. These disadvantaged individuals should not be used as avenues for making money. Let us all discourage the use of people for the collection of alms and street begging. Our culture forbids it. And the Oyo State government says no to people living on the streets or that roam about the streets. Don't be ashamed to help out of the streets persons close to you who have health challenges. This message is from the Oyo State Ministry of Women Affairs and Social Inclusion.
Ẹ fetí sí ìkéde pàtàkì yìí. Ìrántí ọdún 17, 17 years, Ìyáàfin Abigail Bámidélé Àmàó. Àwáyé kú ò sí, ọ̀run nìkan làrèmábọ̀. Ó dàbí àná, ṣùgbọ́n ó ti pé ọdún 17, 17 years, tí Ìyáàfin Abigail Bámidélé Àmàó lọ sí ilé ayérayé. Ògo ni fún Ọlọ́run pé ẹ̀yìn tí Bámidélé Àmàó fi sílẹ̀ kò bàjẹ́. Abiyamọ tòótọ́. Ẹ̀kọ́ ìwà ọmọlúàbí tí ó fi lélẹ̀ fún àwa ọmọ kò fi wá sílẹ̀. Ẹbí, ará, ọ̀rẹ́ àti àwa ọmọ Olúwaṣẹ́gun, Tèmítọ́pẹ́ àti Tolúlọpẹ́ ṣe ìrántí rẹ̀ lónìí àti lọ́jọ́ gbogbo. Ìyáàfin Abigail Bámidélé Àmàó máa sùn lọ láyà Jésù títí ọjọ́ àjíǹde nígbà tí ìpínyà kò ní sí mọ́. Olùkéde: Olóyè Timothy Àmọ̀ó fún gbogbo ẹbí.
Háwù, ìwọ nìkan kọ́, o tún ti gbé wà ìdá rẹ délé owó. O tún ti gbé wà ìbàjẹ́ tó tẹ́ ọ níjọ́ ní dé báńkì. Àwọn tó bá níwájú tí wọ́n tò yìí ṣe bámọ èèyàn bíi rẹ ní gbogbo wọn. Ìwọ náà tò kẹjọ yanjú ẹ̀ létò ètò. Bẹ́ẹ̀ ló délé ìfìwé ránṣẹ́ ń jọ́ síta ní òtò tó gbọ́ tó yarí tó sorí kunkun tó wá sọ̀bàjẹ́ wà lọ́pọ̀ èrò. Gbogbo èèyàn ló dojú bò ọ́ alápárùtù lọ́ọ́tò lọ́ọ́tò.
Ẹ jẹ́ ká kàwé o, ẹ jẹ́ ká kàwé o, ẹ jẹ́ ká kàwé o, ẹ jẹ́ ká kàwé o.
Ẹni tó jẹ́ tiwa, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ wa. Ẹ̀yin èèyàn mẹ̀sàn tẹ́jọ́ lólùfẹ́ wa, ẹ farabalẹ̀. Àlọ́ làgbà Yorùbá pa fáwọn ọmọ rẹ̀ lọ́jọ́rọ̀. Àkàgbádùn rèé tá a ti pẹpẹ rẹ̀ sílẹ̀ níwájú yín. Bó bá ti di àṣálẹ́ lẹ́yìn iṣẹ́ òòjọ́, ẹ fẹ̀yìntì, ẹ kẹtẹ̀ǹfẹ̀ kẹ́yìn rédíò yín sí Olúyọ̀lé 98.5 FM nìbàdàn láti gbọ́ ètò àkàgbádùn. Aago 7:30 ìrọ̀lẹ́ gbèrè ni lọ́jọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday, nígbà tá a máa ka àwọn ìwé lítírẹ́sọ̀ Yorùbá tó dùn tí gbọ́ngbọ́n kan sí. Ẹ má wàá gbàgbé pé bàbá ti ka ìwé kan tán lábẹ́rẹ́.
Ìbéèrè lórí ìwé tá a bá ṣẹ̀ṣẹ̀ kà tán, tá a sì máa fún ẹni tó bá gba ìbéèrè wa lẹ́bùn tó jọjú. Olókìtì bí ọ̀bọ̀ wá sí o bá dé ojú adé ní kàwé náà lákàgbádùn. Ẹ tún darapọ̀ pẹ̀lú wa lọ́sẹ̀ yìí kájọ gbádùn àkàgbádùn ní yàrá aládùn Olúyọ̀lé 98.5 FM. Ẹ mà ṣe o tẹ̀ ń gbádùn wa.
Àkàgbádùn níwé tiwa, àkàgbádùn màrẹ́ o.
Ẹ̀kọ́ orí rédíò dé. Gbogbo òbí àti alágbàtọ́ tó lọ́mọ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ wa yìí, a mọ̀ kú oríire. Ìjọba gómìnà Ṣèyí Mákindé ló ní lóòótọ́ ni COVID-19 ló ń bẹ lóde, àmọ́ o kò gbọ́dọ̀ dí ẹ̀kọ́ kíkọ́ lọ́wọ́ fáwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ojoojúmọ́ lẹ́kọ́ èdè Gẹ̀ẹ́sì, English language, àti ìṣirò mathematics yóò máa jẹ́ kíkọ́ lórí rédíò.
Announcing Learning on Air. Oyo Subeb says your children and wards can now learn English language and mathematics through radio twice daily during this period on Oluyole 98.5 FM, Ajilete 92.1 FM, and Okeogun 96.3 FM. Mondays, 10 a.m. and 4:05 p.m. Tuesdays, 10 a.m. and 4:30 p.m. Wednesdays, 10 a.m. and 4:05 p.m. Thursdays, 10:30 a.m. and 4:30 p.m. Fridays, 10 a.m. and 3 p.m. Saturdays, 12 noon and 5 p.m.
Àjọ elétò ẹ̀kọ́ kárí ayé nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ SUBEB, lónígbọ̀wọ́ rẹ̀. Olùkéde, announcer, Dr. Nureni Adérẹ̀mí Adéníran, the executive chairman, Ọ̀yọ́ SUBEB.
Ẹ ǹlẹ́ bàbá mi, ẹ kú bójú ọjọ́ ti rí. Ẹ dákun, ẹ bùn mi ní tí ń jẹ, n ò jẹ nǹkan kan látòní.
Alápámáṣiṣẹ́ òkú ọ̀lẹ báárà kì í ṣohun àmúyangàn, wáṣẹ́ gidi ṣe.
Àgbẹ̀ lọ́ba àtìgbà. Tá ò bá fẹ́ kéèdì ó pa wá àbí tí a bá ti jẹ́ àgbẹ̀. Kádàkó kágbíjú kágbí kókò kágbí gbàdú. Nítorí ìta ẹni ní. Kéèdì bàbá wa ti àpapà wá lọ sí ilé ayé.
Àmì òjèjì rédíò tí ó la fi wé Olúyọ̀lé FM, àwa ní bàbá.
Gẹ́gẹ́ ní aago 8 sílẹ̀ láti ìkànnì Olúyọ̀lé 98.5 FM. Ní báyìí, ẹ jẹ́ ká jíjọ gbádùn ìròyìn Elétí Ọ̀fẹ́. Fúnkẹ́ Táíwò Ọláòyè tí wà ń kàlẹ̀ àti èyí Táyọ̀ Olúṣọlá Táyọ̀ Táyọ̀.
Jọ nítorí Ọlọ́run, mi àti ẹni kò jẹ́ àjọkà. Jọ mo kàn mo fọlọ́run bẹ̀ ọ́ ni.
Fúnkẹ́, ó dáṣẹ́ rú o.
Èwo làbúrò dáṣẹ́rù bí Yorùbá tí ń àwọn iná ni wí. Mo àjọ kakínní.
Fúnkẹ́, òní ló mọ̀ pé èèyàn máa ń tàbọn nu Yorùbá.
Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lèní o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìí o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí inú lè jòun lò fọ́nrán yín ní tolúkọ yín. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Olúyọ̀lé FM. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ajílété FM ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Òkè Ògùn FM tó wà lálága. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó kún kẹ́kẹ́. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ máa gbọ́ nínú ilé, nínú mọ́tò tàbí lórí ẹ̀rọ ìléwọ́. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Agbe Press ó tún ti yá, ká tún jọ gbọ́ Ẹlẹ́tí ọ̀fẹ́. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn rẹ o.
Tí wọ́n ní Olúgbọ́n ṣòro òkìje, Àrẹ̀sà ṣòro òkìje, Ọ̀ràngún ilé láṣẹ tiẹ̀ yẹn aráyé kò mọ̀ yẹ́lẹ̀ láṣẹ Èdùmàrè kò ní yẹ̀ ẹ́ lẹ̀ fún mi, kò ní yẹ̀ ẹ́ lẹ̀ fún gbogbo wa.
Àṣẹ Èdùmàrè.
Lónìí tí ń ṣe ọjọ́ kẹfà nínú oṣù keje, Àdúrà mi ni pé ìdáwọ́lé tèmi àtẹ̀yin yóò yọrí sí rere.
Àṣẹ Èdùmàrè.
Pẹ̀lú bí mo ṣe ń fi tayọ̀tayọ̀ kì í káàárọ̀ mà wípé ṣe dáadáa la jí, ẹ káàárọ̀ sà, ṣàlàáfíà ni gbogbo lé ń kọ́ bóò ní òpin ọ̀sẹ̀ wa. Àdúrà mi ni pé ọ̀sẹ̀ tuntun tá a mú lónìí yìí yóò sàn wá sí rere, ìdáwọ́lé wa yóò sì já sáyọ̀ láṣẹ Elédùmarè.
Àṣẹ o. Àṣẹ o.
Ibi tí ojú Ọlọ́run ò sí, ẹsẹ̀ mi àtẹ̀yin ò ní débẹ̀.
Àṣẹ. Àṣẹ Èdùmàrè.
Elétí Ọ̀fẹ́ nìròyìn, ìròyìn lélẹ́tí ọ̀fẹ́ lólúyọ̀lé FM 98.5. Akínyìn o, ìpè ẹ̀kọ́ àmójúbà wa. Pàdé yín ọ̀rẹ́ yín tòótọ́ Fúnkẹ́ Táíwò Ọláoyè, ara mi yá gágá bí ẹran.
Bẹ́ẹ̀rẹ̀ akẹ́kọ̀ọ́ aṣọ.
Gbóná. Kí ló wá wá Monday? Kí ló wá dé Monday?
Iṣẹ́ ìlú ni.
Ẹ́ láì ṣe gómìnà, wọn ó dá ọ̀dá wọn nìkan.
Iṣẹ́ ìlú ni. Kò mọ̀ ṣe wọ nìkan.
Kí ni ìwọ nìkan ká lè pé ìjàpá ṣọ́ọ̀ṣì wọ́n mọ̀ dá mi dá wọn nìkan.
Mi ò jẹ́ wọ nìkan.
Ọ̀sá ṣeun, o ṣeun, ọmọ dáadáa ni ọ́.
Tó tó ṣé wọ́n ní iṣẹ́ ìpọ̀jù tọ̀hún ìpọ̀jù ẹ ní ọmọ ọ̀lẹ́ fi ń tara rẹ̀ lóṣì. Ẹja ẹ mọ̀jà ṣọ̀lẹ́ lónìí o, ẹja gbéra ká gbà bí iṣẹ́ wa lọ. Mo sì gbàdúrà pé lágbára Ọlọ́run àlàjì lọ́wọ́ ni àní ní lọ́rùn, torí tó bá ti di Ọlọ́run dé ó ti di gbèsè, àní jẹ gbèsè ní jẹ́bẹ̀ o.
Ó ti di gbèsè.
Èyí ni mo fi ń kí n káàbọ̀ sórí ètò Ìlétí Ọ̀fẹ́ lóòrọ̀ tòní. Èyí Táyọ̀ Olúṣọlá lèmi jẹ́ o.
Ẹ ti mọ̀ wípé kókó náà ni a fi máa ń ṣíde ètò. Bákan náà, ẹ jẹ́ á fi tó yín létí pé gbogbo ìkànnì iléeṣẹ́ wa pátápátá òun náà ni ẹ gbé ní orí ọ̀fẹ́ láti máa gbọ́ wa ketekete lórí ìròyìn Elétí Ọ̀fẹ́ láàárọ̀ yìí. Ajílété FM 92.1, Òkè Ògùn FM 96.3, kódà tó fi jẹ́ pé orí àwọn ìkànnì ayélujára wa ẹ bá wa ń bẹ̀. Ẹ máa bá wa share, kẹ̀sì máa like péèjì wa. Ọlọ́run ó mọ̀ like ẹ̀yin náà ní gbogbo ìgbà. Ẹ sì ẹ wàá ṣe àwọn oríire, àwọn oríire.
Àmín.
Àwọn Yorùbá máa ń jiyàn.
Bẹ́ẹ̀ ni àwọn oríire oríire yàtọ̀ sóríire.
Àwọn oríire, àwọn ọ̀pọ̀lọpọ̀ oríire nù.
Ẹ ṣé tẹ̀ ń fọ́lò wa.
Ẹ ara kíkí náà ni.
Ara kíkí náà ni.
Ẹ sì mọ̀ wípé kókó náà ni a fi máa ń ṣíde ètò. Àwọn kókó eléyìí tí ó jẹyọ nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa fún ti àárọ̀ yìí lórí báyìí wípé
Kò dín ní àwọn agbésùnmọ̀mí 85 tí àwọn ọmọ ológun pa ọ́, tí wọ́n sì gba àwọn èèyàn 25 tí wọ́n jí gbé sílẹ̀.
a fi Ọlọ́run ṣọ́ àwọn ọmọ lẹ́yìn Kristi kan fi okùn ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ o. Pẹ̀lú bí wọ́n ṣe ń fi ọwọ́ ẹ̀rẹ̀ rẹ̀ mú ọ̀rọ̀ àrùn kòrónà, akọ̀wé ìjọba àpapọ̀ ilé wa ló wí bẹ́ẹ̀.
Àwọn géńdé agbébọn ti jí olórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lọ ní ìpínlẹ̀ Delta.
Èmi kì í ṣe ọ̀tá ẹnikẹ́ni nínú ẹgbẹ́ òṣèlú APC o, ẹ má dẹrù tí kì í ṣe tèmi lé mi lórí o.
Ọjọ́ wo lòdò lóṣèlú?
Èmi kọ́, gómìnà Fáyẹmí ló láhùn.
Ó dáa. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ní ìpínlẹ̀ Ògùn wọ́n ti ń palẹ̀mọ́ bí wọ́n ṣe fẹ́ ṣòro bí agbọ́n lọ́la òde yìí tí í ṣe 7/7 ọjọ́ keje nínú oṣù keje tí wọ́n fi ń ṣe ọjọ́ ọdún wọn.
Ọjọ́ tó lápẹ̀rẹ̀ ni.
Ọjọ́ tó lápẹẹrẹ.
7 7 7 7 is a number.
Wọ́n ò fẹ́ kọ́ sí náà ni.
Ó kọ̀ sí náà torí pé irọ́ alẹ́ Jímọ̀ ní lálálẹ́ Friday.
Ju di Saturday.
Ó ṣeé ṣe káwọn aṣòfin ìpínlẹ̀ Ondo gúnlé ìgbésẹ̀ bí wọ́n ṣe rọ igbákejì gómìnà ìpínlẹ̀ náà lóyè nínú ọ̀sẹ̀ tá a wà yìí o.
Àníkájèkúrò ọ̀ràn kó tán láwọ̀ ẹnìkan rèé o tó tún ń gbọ̀nwọ́ rẹ̀ sáwò pẹ́pẹ́pẹ́. Bàbá ẹni 70 ọdún kan rèé tí wọ́n já sí òwò torí pé ó fẹ́ fi tìpátì kúùkù lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 9 kan ní ìpínlẹ̀ Niger.
Fálànà sọ fún amòfin àgbà nílẹ̀ yìí pé kó fún àwọn sójà tó lọ́wọ́ nínú ọ̀rọ̀ Wàdúmẹ̀ náà kalẹ̀ láti wá jẹ́jọ́ o.
Kò dín ní àwọn èèyàn 2,500 tí wọ́n ní àrùn COVID-19 tí wọ́n sì kọ̀ tán ni pé àwọn ò ní yọjú sílé ìwòsàn fún ìtọ́jú. Kọmíṣánná fétò ìlera ní ìpínlẹ̀ Èkó, ọ̀jọ̀gbọ́n Akin Àbáyọ̀mí ló sọ bẹ́ẹ̀ o.
Lẹ́yìn bíi oṣù 4 táwọn akẹ́kọ̀ọ́ fi wà ní ìgbélé àpàpàǹdodo nítorí ti ọ̀rọ̀ àrùn kòrónà, àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní primary 6, JS3 àti SS3 nípínlẹ̀ Ọ̀yọ́ yóò bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kíkọ́ padà lónìí níléèwé kó wa wọn.
Àdúpẹ́ o.
Ọlọ́run ṣeun.
Wọ́n ti ní àwọn èèyàn 7 ló kú látàrí ọkọ̀ ojú omi tó yí dande lálẹ́ ọjọ́ Ẹtì Friday ní ìpínlẹ̀ Èkó.
Níṣẹ́ lọ̀rọ̀ dàbí ìgbà téèyàn ń wo sinimá ládùúgbò Olúyọ̀lé Estate lánàá nígbà táwọn agbófinró ṣe odidi igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́ta Níbi ètò àdúrà ọjọ́ keje olóògbé Abíọ́lá Ajímọ̀bí.
Tó ọ̀rọ̀ rèé, ọmọ Nàìjíríà, ọwọ́ ṣìkún àwọn ọlọ́pàá ti tẹ arábìnrin kan tó fẹ́ ta ọmọ bíbí inú rẹ̀ ní mílíọ̀nù 1 náírà.
Iṣẹ́ yìí mọ̀ wá lágbára o.
Ọmọ bíbí inú rẹ̀ ló fẹ́ ta mílíọ̀nù 1 náírà.
Yóò nà tán fa.
Ó ti gbàgbé.
Ó bá ń yọ 1,000 nínú mílíọ̀nù kan, ó ti dín.
Ó ti dín.
Àwọn tó ń gbèrò láti dá ẹgbẹ́ òṣèlú tuntun míì sílẹ̀ yóò ṣèpàdé papọ̀ lónìí o.
Iléeṣẹ́ ọkọ̀ òfurufú Arik, Aero àti Dana àti àwọn míì náà ni wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní ná ìlú Èkó sí ìlú Àbújá bẹ̀rẹ̀ láti ọjọ́rú Wednesday lọ.
Gbajúgbajà ìlú mọ̀ọ́ká olórin jùjú ní Bàbá Òbí ní àhesọ ìròyìn báwọn kan ń ṣe tí wọ́n fi ń túfọ̀ òun láàyè lọ́sẹ̀ tó kọjá náà bóun lẹ́jà fún o.
Iléeṣẹ́ àwọn ọmọ ológun ilẹ̀ yìí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ àwọn àkànṣe iṣẹ́ kànrìnkànrìn ọlọ́kan òjọ̀kan ní bárẹ́kè wọn tó wà ní agbègbè Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó.
Àwọn àrùn kòrónà tún ti gbẹ̀mí igbákejì alága ìgbìmọ̀ tó ń gbógun ti ìtànkálẹ̀ àrùn ọ̀hún nípínlẹ̀ Benue o.
Emeka Ome ó ti sọ̀rọ̀, ó ti ní kí wọ́n ṣe àyẹ̀wò ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Kogi ń sọ dáadáa, èyí ní Yahaya Bello, lórí kò sí COVID-19 ní ìpínlẹ̀ Kogi àbó wà. Ó ní kí wọ́n ṣe àyẹ̀wò ọ̀rọ̀ yìí dáadáa kó mọ̀ lọ jẹ́ pé àṣírí kan wà ní ọwọ́ Yahaya Bello tí ò hàn sí àwọn èèyàn.
Àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń gbé lókè òkun bú ikọ̀ iléeṣẹ́ ààrẹ tó ń gbógun ti àrùn kòrónà láwọn èròjà tí àpapọ̀ owó rẹ̀ tó mílíọ̀nù 48 náírà.
Fúnkẹ́.
Ìwọ náà.
Wike tẹ̀mí mọ̀ ò lè yí èrò ọkàn rẹ̀ padà ò torí pé ìjọba àpapọ̀ dáwó fún un pé wọ́n dá owó tí ó ná padà fún kò lè yí èrò rẹ̀ padà kó wá mọ́ sọ nǹkan míì tó jẹ́ pé yàtọ̀ sí ohun tó ti ń sọ tẹ́lẹ̀. Kọmíṣánná fẹ́tò ìròyìn ní ìpínlẹ̀ Rivers ló sọ bẹ́ẹ̀ o. Wike tẹ̀mí mọ̀ kò lè yí èrò ọkàn rẹ̀ padà.
92 kan lára àwọn tó ń gba ìtọ́jú fún àrùn kòrónà nípínlẹ̀ Ọ̀yọ́ tára wọn ti yá ló ti padà sílé kó àwọn báyìí o.
Àní nǹkan tẹ́ ẹ bá rí ni kẹ́ ẹ ṣe fún mi, tẹ́ ẹ bá rí pé èmi àti Hushpuppi lájọṣepọ̀, nǹkan tẹ́ ẹ bá rí ni kẹ́ ẹ ṣe fún mi o.
Èyí táyọ̀ ìwọ hushpuppi
Èmi mélòó lára mi?
ìlú ọ̀pá ni.
Dògárà yìí sì ní kú.
Òní kú ìlú ọ̀ni ìlú ọ̀ni hushpuppi.
Àgbérò. Dògárà ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o.
Àyà mi padà wá gbowó wá gbọ́.
Mélòó lára mi?
Àyà mi padà wá gbowó wá gbọ́. Ìwọ àti hushpuppi.
Èmi kọ́ o.
Dákun o. Àrùn kòrónà tún ti gbẹ̀mí èèyàn méjì míì nípínlẹ̀ Ọ̀ṣun nígbà táwọn ọ̀hún tún ti ṣe kòró tó sì ṣe kóró wọ ara àwọn èèyàn 14 míì nípínlẹ̀ ọ̀hún.
Lórí ọ̀rọ̀ Wàdúmẹ̀, Fálànà ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ fún àwọn ọ̀gágun iléeṣẹ́ ológun lẹ̀yẹ́. Ó ní kí wọ́n gbé àwọn ọmọ ológun tí wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá síta, kí wọ́n sì wọ́ wọn rè ilé ẹjọ́, kí wọ́n mọ̀ daṣọ bòkà mọ́lẹ̀.
Gómìnà Matawalle lòun ò kábàámọ̀ wípé òun gùn lé ìgbésẹ̀ ìdúnàdúrà pẹ̀lú àwọn kànrànjọ́gbọ́n onílàkàdí tó ń ṣe ṣàkà nípínlẹ̀ Zamfara torí wọ́n ní aláyé ni ò ní jẹ́ káyé òun ó bàjẹ́.
Káyé òun bàjẹ́. Bẹ́ẹ̀ ni èèyàn 21 àwọn ni wọ́n dàwátì o nígbà tí ọkọ̀ ojú omi kan yìí dàndé ní ìpínlẹ̀ Benue.
Ize Iyamu ní ìbọn òṣèlú ni pé òun dá ásìdì sára akẹ́kọ̀ọ́ kan lára lásìkò tó ń jẹ́ akẹ́kọ̀ọ́ ní fásitì o.
Ẹgbẹ́ òṣèlú
Ṣé wọ́n ní ẹni tí ó bá fẹ́ mọ gbóòórùn ara rẹ̀
ẹ tó bá fẹ́ mọ ibi tí bàbá àwọn àti ìyá àwọn ti wá kó lọ ṣòṣèlú.
kọ́ rere kó gbégbá òṣèlú
Ó di rẹ̀rẹ̀ mú lágbo òṣèlú ní ìpínlẹ̀ Ondo. Ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ ní ìpínlẹ̀ Ondo wọ́n ti sọ fún ẹgbẹ́ òṣèlú alábùradà yìí ní PDP pé àwọn làwọn ní Ondo, pé kí wọ́n wá oníbàárà wọn síwájú o.
tó bá rí bákan náà. Èyí táyọ̀ o.
Fúnkẹ́ o,
Tọ̀ inú bíbí wọn ránṣẹ́ o, ẹ̀dọ̀ fùfù ó dorí adẹ́tù.
ẹ̀dọ̀ funfun wọn ò bẹ́ ọ lọ́wọ́ ẹ̀, ó dorí àbíwá pẹ̀lẹ́.
Àní òṣìṣẹ́ LASTMA ẹni ọdún 47 kan tó lérò pé gúngún tó ń gún olólùfẹ́ òun lọ́bẹ ti gbẹ̀mí rẹ̀ lòun náà bá pàpà para rẹ̀, àmọ́ Èyítáyọ̀ olólùfẹ́ òun òkú ń bẹ láàyè ń tiẹ̀.
Ó ń bẹ láàyè ń tẹ ẹni Ọlọ́run pa òwú.
Owó náà ni o, ó ń jowú ni o.
Wọn láwọn ọkùnrin náà jowú jù mí mọ́.
Ó ti yá àdómi nu. Èyí Táyọ̀ ti yá àdómi lẹ́nu ìṣẹ́jú mélòó.
Ó èso nípínlẹ̀ Ẹdó, ẹgbẹ́ òṣèlú alábùradà náà ń sọ̀rọ̀ àfi ìgbà tí wọ́n gbọ́ nǹkan tí àwọn ẹgbẹ́ òṣèlú APC ń sọ ní ìpínlẹ̀ Ondo ni o. Wọ́n ní ní ìpínlẹ̀ Ẹdó, ẹgbẹ́ òṣèlú alábùradà People's Democratic Party, PDP, wọ́n ti sọ fẹ́gbẹ́ òṣèlú APC pé káwọn náà wọ́dì bàrà àwọn síwájú pé àwọn làwọn ní ìpínlẹ̀ Ẹdó. Tó bí kú ló lóko ní bí pàkúté ní ìpàdé òdòjọ́ ìdìbò.
Ìpàdé dojú ọ̀la. Àǹtí èyí Táyọ̀ ṣé kókó kù lọ́wọ́.
Náà mo ti tán.
Bádébó.
Ẹ̀hẹ́n, èwo la tún rí gbọ́ o?
Ẹ wo, ẹ má sọ mí doníkanra nínú ilé yìí o.
Ìtumọ̀?
Ìtumọ̀ ni pé ká ẹ dá ẹyin tẹ́ ẹ mú padà síbi tẹ́ ẹ ti mú kí n tó kábánà yín ní gbòòrò ayé. Àbẹ̀wò ni kéèyàn kàn mọ́ kẹ́yìn jẹ ṣá láì ṣẹgbẹ́ Dèbò.
Ọ̀gbọ́n nǹkan, ìwọ kàbánà mi lórí ẹyin tí èpo rẹ ti dórí àtàn, àti pé gan ta ń sọ fún ọ pé rú mi ti dàgbà jẹyin jíjẹ lọ.
Ẹ̀yin lẹ́mọ̀ kẹ́yìn ó sà ti padà síbi tẹ́ ẹ ti mú.
Èmi mọ̀ mọ̀ lóòótọ́, ń sì jẹ́ òye wọ̀tọ́ ọ̀tí mọ̀, torí pé ọ̀pọ̀ èèyàn bíi tiẹ̀ ní o mọ̀ pé ẹyin jíjẹ ń sara lóore púpọ̀. Ẹyin kún fún èròjà protein, vitamin àti minerals tí tọmọdé tàgbà nílò fún ìlera pípé. Ẹyin jẹ́ kí ọpọlọ àwọn ògo wẹrẹ mú yányán. Kódà àwọn onímọ̀ ìjìnlẹ̀ gan fìdí ẹ̀ múlẹ̀ pé ẹyin jíjẹ lóòrèkóòrè ń jẹ́ kí ojú àwọn àgbàlagbà ó mọ́lẹ̀ kedere. Bẹ́ẹ̀ ló sì tún dènà ìfúnpá gíga tí ó sì tún dáàbò bo iṣan ara. Ẹyin dára fáláboyún àtobìnrin tí ń fọmọ lọ́yàn.
Èé, ọkọ mi ó mọ̀ jìnlẹ̀ ń pẹ́ yín.
Ìwọ lọmọ o. Gbìyànjú kó o jẹ ẹyin kan lọ́jọ́ kan, ó dára púpọ̀ fún ìlera rẹ. Owó ẹyin ò gara, bẹ́ẹ̀ ló sì wà lárọ̀ọ́wọ́tó. Ìkéde yìí wá látọ̀dọ̀ ẹgbẹ́ àwọn àgbẹ̀ ọlọ́sìn nǹkan abìyẹ́, Poultry Association of Nigeria, ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́.
Elétí ọ̀fẹ́ máa rè o. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́gbọ́.
Bẹ́ẹ̀ ni, elétí ọ̀fẹ́ òun náà ni ìròyìn tó gbalẹ̀ gbako tí ní kí ẹ tẹ́tí sí wa kí ẹ lè jaládùn àwọn ìròyìn ọ̀hún nísànsán. Ọ̀gbẹ́ni Mọ̀ńkẹ́lì Ògúnṣínà, ẹ bá ń káwọn ará ilé wípé àpò ọjọ́ méjì mẹ́ta.
Ẹ̀yin tí a kí yín o pé ẹ káàárọ̀, àdẹ̀kú ọ̀sẹ̀ tuntun. Àdúrà mi ni pé ní ọ̀sẹ̀ yìí àní rí wàhálà, àníjọ
Àmín,
Àmì o,
ẹni tó wá fún ibi
àṣẹ Èdùmàrè,
àmì.
àti kòsówó àti kòrónà, àní rí kankan nù gbogbo.
àmín o Jésù. Ẹ jẹ́ ká bọ́ sí àárín gbùngbùn eléyìí tí ẹ ti gbọ́ àwọn kókó kókó rẹ̀ lẹ́ẹ̀kan. Ìròyìn àkọ́kọ́ tí èmi ò fi ṣíde ìròyìn láàárọ̀ yìí gẹ́gẹ́ bí òkèlè àkọ́bù tí kì í ráwọn ọbẹ̀ ló wípé ẹgbẹ́ àwọn alágbàtà epo petrol ẹ̀ka ti ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ wa tí ń dúnkokò wípé àwọn kò ní gbé epo mọ́ ò láwọn ibi tí wọ́n gbé ń gbọ́n epo tá a mọ̀ sí dẹ́pò tó wà lẹ́kùn yìí. Ẹ̀yin náà ní kí ló dé? Wọ́n ní ṣé èèyàn máa ń ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ ó má mọ̀ sí ni, àbí ṣé èèyàn máa ń fa orí lẹ́yìn olórí bí? Wọ́n ní ìyàlẹ́nu ló jẹ́ fáwọn pẹ̀lú bí àjọ tó ń díye lé àwọn èròjà epo petrol nílẹ̀ yìí ṣe fowó kún iye tí wọ́n ń ra jálá epo petrol kan láláì bùn àwọn gbọ́. A rántí pé lọ́jọ́ kìíní oṣù keje tá a wà nínú rẹ̀ yìí lájọ PPPRA sọ jálá epo petrol kan táwọn èèyàn ń rà ní ₦123.50 tẹ́lẹ̀ di ₦143.80 báyìí. Alága ẹgbẹ́ IPAN lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ wa, Ọ̀gbẹ́ni Délé Tajudeen, ní bí wọ́n ṣe fi okùn jálá epo ọ̀hún bá àwọn ọmọ ẹgbẹ́ òun lójijì, àti pé àjọ PPRA kò ṣòpò bá àwọn ọmọ ẹgbẹ́ IPAN ṣèpàdé kankan papọ̀ kí wọ́n tó gbé ìgbésẹ̀ tí wọ́n gùn lé ọ̀hún, eléyìí tó sì ní àkóbá ńlá gbà ní ìgbésẹ̀ tí wọ́n gùn lé ọ̀hún jẹ́ fáwọn, kí Ọlọ́run má jẹ́ káwọn bá oníṣẹ́ ṣe láyé ni. Ìdí ni pé iye èlé tó gun orí jálá epo ọ̀hún lójijì mú àdínkù bá iye èrè táwọn ń jẹ lórí táǹkà epo kọ̀ọ̀kan, eléyìí tí kò sì dáa tó rárá. Fúndìí èyí, ẹgbẹ́ IPAN wá ń ṣèkìlọ̀ fún iléeṣẹ́ NNPC àti àjọ PPRA pé kí wọ́n tètè dá jálá epo ọ̀hún padà sí iye táwọn ń ra jálá tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí bẹ́ẹ̀ bá kọ́ àwọn yóò bẹ̀rẹ̀ sí ní wo iṣẹ́ nìrànù. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ₦111.78 làwọn ra jálá epo kan kó tó wá fò fẹ̀rẹ̀ di ₦130.72 lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tó kọjá. Eré ni àwàdà ni, tó sì tún di ₦133.72 lọ́jọ́ kejì.
Kò dín ní àwọn agbésùmọ̀mí 75 ò tí àwọn ọmọ ológun pa, tí wọ́n sì gba àwọn èèyàn 25 tí wọ́n jí gbé sílẹ̀, níbi tí a ti rí àwọn obìnrin 18, àwọn ọmọdé 16 àti àgbàlagbà ọkùnrin kan tí àwọn ikọ̀ gbẹ̀mígbẹ̀mí Boko Haram àti ikọ̀ agbésùmọ̀mí ISWAP jí gbé ní àwọn ọmọ ológun ilẹ̀ yìí gbà kalẹ̀ lóṣù kan sẹ́yìn, gẹ́gẹ́ bí iléeṣẹ́ àwọn ọmọ ológun ilẹ̀ yìí ṣe sọ. Olùdarí ètò ìròyìn fún iléeṣẹ́ àwọn ọmọ ológun ilẹ̀ yìí, Ọ̀gágun John Enenche, sọ pé bẹ́ẹ̀ ni kò dín ní àwọn agbésùmọ̀mí 75 tí àwọn ọmọ ikọ̀ amúṣẹ́yà Operation Lafiya Dole pa lásìkò tí wọ́n gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú wọn ní apá ẹ̀kan ìlà oòrùn àríwá orílẹ̀-èdè yìí. Lára àwọn nǹkan jagun tí wọ́n gbà lọ́wọ́ wọn láti rí ìbọn ńlá kan tí wọ́n máa ń lò láti já ọkọ̀ òfurufú bọ̀, ìbọn AK-47 13, ìbọn ńlá kan tí wọ́n fi pa ènìyàn láti ọ̀nà tó jìn, ìbọn àgbélẹ̀rọ 21 àti oríṣi ìbọn mẹ́ta míì náà ni wọ́n ní wọ́n gbà lọ́wọ́ àwọn ẹni bíi fàkóso yìí, tó fi mọ́ àwọn ìbọn márùn kan tí ń dún gbàǹbí àdó lóró ni wọ́n tún gbà lọ́wọ́ àwọn ọkọ̀ agbésùmọ̀mí yìí. Ọ̀gágun Enenche sọ pé ó ti fi hàn gbangba gbangba pé ọwọ́ àwọn ọmọ ológun ilẹ̀ yìí ń dun àwọn ọmọ ikọ̀ gbẹ̀mígbẹ̀mí Boko Haram àti ti ikọ̀ agbésùmọ̀mí ISWAP pẹ̀lú ohun tí ó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, níbi tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú, tí àwọn kan sì juwọ́lẹ̀ pé àwọn ò jà mọ́, pé ó ti rẹ̀ wọ́n o. Ó ní àwọn ò ní pẹ́ borí ìwà àgbésùmọ̀mí lórílẹ̀ wa Nàìjíríà, pé kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ní sùúrù fáwọn o.
Ṣòpò tẹ́lẹ̀ wọ́n ti ní àtàrí ọmọ tuntun gba Èkó, ṣùgbọ́n ohun tí ó tẹ̀yìn rẹ̀ yọ ó ń rúgbó bọ̀ tá à ń pariwo lórí ọ̀rọ̀ bí ọ̀fọ́n ṣe tọ̀ sí gbẹ̀gìrì tó wá dohun tí oníkálukú ń kó ẹ̀kọ́ rẹ̀ dání láàrin gómìnà ìpínlẹ̀ Ondo àti igbákejì rẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní fojú hàn báyìí o.
Láàmọ́ o.
Níṣe ni ọ̀gbẹ́ni Agboola Ajayi tí ń ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo takú wọn lè pé àníṣe bóun ṣe fún gómìnà Rotimi Akeredolu ní gbèdéke ọjọ́ 21 láti fa ìṣàkóso àṣẹ ìpínlẹ̀ náà lé òun lọ́wọ́ wà níbàámu pẹ̀lú ohun tí ìwé òfin ilẹ̀ wa sọ. Ọ̀gbẹ́ni Agboola Ajayi, ẹni tó ń fèsì sí onírúurú ọ̀rọ̀ kò bá kùn gbé tí àwọn èèyàn kan sọ nípa bóun ṣe fún gómìnà Akérédolú ní gbèdéke ọjọ́ 21 ní ọ̀rọ̀ ohun tó wà nílẹ̀ yìí kò rújú rárá o, níwọ̀n ìgbà tó jẹ́ pé àrùn kòrónà tó mú ọ̀gá òun ti jẹ́ kó lọ rèé ya ara rẹ̀ sọ́tọ̀ fún ìtọ́jú, dandan ni fún un láti fa ìṣàkóso ìpínlẹ̀ náà lé òun tó ń jẹ́ igbákejì rẹ̀ lọ́wọ́. Kì í ṣe pé òun lérí pé tí kò bá ṣe bẹ́ẹ̀ láàrin ọjọ́ 21, gbàdógbàdó yóò gbowó àgbàdo lọ́wọ́ rẹ̀, gẹ́gẹ́ bí àwọn oníròyìn kan ṣe ń lọ ohun tóun sọ lórí lọ́rùn. Bẹ́ẹ̀ Yorùbá ti wí pé ẹni tí ò bá bani lórin jẹ́ kò ní gbé, gẹ́gẹ́ bí olórin ṣe kọ nǹkan rẹ̀. Ọ̀gbẹ́ni Agboola Ajayi ní ohun tó ń sọ náà kò sí ju ẹnu òun lọ o, torí pé bó ṣe wà nínú ìwé òfin ilẹ̀ wa tọdún 1999 kì í sọ̀rọ̀ wípé òun fi ọ̀rọ̀ bí ara gómìnà Akérédolú kò ṣe yá pẹ̀lú bí àyẹ̀wò ṣe sọ pé ó ní àrùn kòrónà yọ̀ ọ́, tàbí pé òun ṣe wàdùwàdù láti gba ojúṣe rẹ̀ ṣe, bí kò ṣe pé ohun tí ìwé òfin ilẹ̀ wa làálẹ̀ lòun sọ̀rọ̀ lé lórí. Ìgbákejì gómìnà ìpínlẹ̀ Ondo wọ́n ń tẹnumọ́ wípé ọ̀rọ̀ ìṣèjọba rere tí ó mú ìdẹ̀rùn bá ìgbésẹ̀ ayé àwọn ará ìpínlẹ̀ Ondo ní kókó ohun tó múmú láyà òun jùlọ.
Àwọn géńdé agbébọn ti jí olórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lọ ní ìpínlẹ̀ Delta. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti sọ pé àwọn òṣìṣẹ́ àwọn ti bẹ̀rẹ̀ sí ní wá gbogbo kọ̀rọ̀ kọ́ńdú inú igbó tó wà ní tìbútòrò ìpínlẹ̀ náà bóyá àwọn ò rí ọ̀gbẹ́ni Goodluck Ofobruku tí ń ṣe olórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní NLC ní ìpínlẹ̀ Delta, ẹni tí wọ́n ní àwọn géńdé agbébọn jí gbé sálọ lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Kọmíṣánná àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, ọ̀gbẹ́ni Afeez Inuwa, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ó, tó sì wá ké sí gbogbo àwọn aráàlú àti àwọn bọ̀rọ̀kìnní láwùjọ láti kíyèsí ìrìn wọn, torí ó ti di pé kí oníkálukú joyè ojúlàlá kan fi sọ́rí. Wọn ni wọ́n mú Òfóbùrúkọ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó lọ yìí, tí wọ́n sì wọ́ sọ̀kalẹ̀ kúrò nínú ọkọ̀ Toyota Sienna rẹ̀ ní ìrònà kan ládùúgbò rẹ̀ níbi tí ó ti lọ ra oògùn. Wọn ni bí wọ́n ṣe mú tán, òun náà ni àwọn ajínigbé powó yìí mórílé inú igbó, tí wọ́n sì fi ọkọ̀ rẹ̀ sílẹ̀ ní ìrònà. Àmọ́ àwọn ọlọ́pàá sọ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní wá gbogbo kọ̀rọ̀ kọ́ńdú inú igbó tó wà ní tìbútòrò ìpínlẹ̀ Delta.
Ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, àti ìkọ́ ọ̀pẹ̀lẹ̀ ńlẹ̀ Ifá ti ń ṣe àníṣe, báwo ló ṣe fẹ́ rọrùn kí kòkó gba omi kó gbẹ̀yìn kó tún wá gba ṣọṣọ?
Ó tún gbẹ̀yìn.
Nínú ìlànà ìṣèjọba tí gómìnà ìpínlẹ̀ Ondo àti igbákejì rẹ̀ gùn lé báyìí, ẹ gbọ́ nǹkan tó ti di wàhálà láàrin àwọn méjèèjì tó ti ń jàrùn nínú àwọn ìwé ìròyìn ojúmọ́ ilẹ̀ wa láti ọ̀sẹ̀ tó kọjá lórí pé gómìnà tí wọ́n ti ní àrùn kòrónà tí wọ́n ti lọ rèé yára wọn sọ́tọ̀, wọ́n fa ìṣàkóso ìpínlẹ̀ náà. Wọ́n láwọn kì í ṣe pé n tó ṣàwọn ò dá wọn létí, kò ní káwọn mọ́ ṣe nǹkan kan. Igbákejì wọn sì ní lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ló yẹ kí àwọn ọmọ ṣàkóso nígbà tí nǹkan ti ṣe gómìnà.
Ẹ ṣe. Ìjà ló dé lórí dòwe.
Lóríndòwe.
Àti ìjà ò bá dé ni, ó ní bí a ṣe ń ṣe àwọn kinní yìí tí ò ní di tí ò ní gbọ́mi sí omi ò tó nínú. Ó ní bí wọ́n ṣe ń ṣe ìpàdé àti ọjọ́rò àti bára wọn sọ̀rọ̀ láì ṣe pé ó di pé aráàta ń gbọ́ sí i. Àmọ́ torí ọ̀rọ̀ òṣèlú ṣé láti gbàrin wọn kọjá ló fi dàbí ẹni pé ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì báyìí ni kálukú wa kó tiẹ̀ lọ́wọ́. Ṣe rí ní ìlànà ìjọba wa ara wa, gómìnà Rotimi Akeredolu wọn ò tí ì kú. Ẹni tó dẹ̀ ṣe wọ́n sọ pé kò wọ́n wà incapacitated. Wọ́n lè ṣiṣẹ́, ṣe wọ́n lè ṣiṣẹ́, wọ́n kò lè jáde síbi táwọn èèyàn wà ní. Bí wọ́n ṣe sọ nínú fọ́nrán yẹn, wọ́n nípa àwọn ò sí rí àmì tó burú ti corona yẹn, àwọn wà symptomaniac, gbé àwọn ò tí rí àmì tó burú. So iṣẹ́ dandan sí pé àwọn kọ́ ni gómìnà àkọ́kọ́ tó máa kọ́kọ́ ní corona.
Bẹ́ẹ̀ni,
Ṣe mọ̀?
Bẹ́ẹ̀ni.
Àwọn kọ́ ni gómìnà àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ rí àwọn gómìnà tó ti ní kódà gómìnà ìpínlẹ̀ Kaduna, àwọn kan ti ẹ̀ pẹ́ dáadáa, wọ́n pẹ́ dáadáa.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nasiru El-Rufai.
Nasiru El-Rufai, wọ́n pẹ́ dáadáa tí corona kó tó fi wọ́n sílẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ rí pé àwọn ní titi wọn o, ní titi wọn àwọn gbé lélẹ̀ fún igbákejì wọn.
Igbákejì wọn.
Ẹ ra
Ẹ kí ló dé tí Akérédolú ò fẹ́ gbé?
àwọn ìpínlẹ̀ kan bí ìpè Azù, àwọn ìgbélẹ̀ fẹ́ nìkankan, àwọn náà gbélẹ̀. Gómìnà ìpínlẹ̀ ìpè Azù, Bala Muhammed, ìgbà táwọn náà ni àwọn náà gbélẹ̀. Àwọn nǹkan tí Akérédolú ṣe nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ gómìnà náà ló ti ṣe tí ò gbé tán gbéjọba lẹ̀ torí pé ọ̀rọ̀ òṣèlú ni.
Kí wàá lóde tí lè fi mú ariwo dání?
Torí ṣe rí tó máa gbẹ́lẹ̀ gbọ̀nsẹ̀ kó ṣe nǹkan tó yẹ kó tẹ̀ pé ó kàn lè ní igbákejì ṣẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ ìlú lágbára jù ọ̀rọ̀ Agboola Ajayi àti Akérédolú yìí. Ṣe mọ̀ pé àwọn méjèèjì ọ̀rẹ́ gidi ni wọ́n?
Ṣé mi ìwí bẹ́ẹ̀ fún yín lẹ́ẹ̀kan?
Ṣé àwọn méjèèjì ọ̀rẹ́ gidi ni wọ́n? Kódà ní ìgbà kan àwọn èèyàn máa ń ní ó dàbí ẹni pé Agboola Ajayi gangan gan ni gómìnà, torí òun làwọn èèyàn máa ń rí jù níbi tí wọ́n rẹ́ dé, òun làwọn èèyàn máa ń rí jù pé gbogbo iṣẹ́ tó bá gómìnà ṣe, àgàgà ní ẹkùn ìdìbò Ondo South tí Agboola Ajayi ti wá, tó ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo.
Níbi tán rẹ́ dé.
Ọ̀pọ̀lọpọ̀ ọgbà wọ́n máa ń rán àwọn lọ síbẹ̀ ní wọn kì í rán ẹlòmíì, wọn kì í rán gómìnà kí lọ bẹ̀ fúnra ẹ̀, torí pé ó ní ìfọkàntán nínú wọn, nínú ọgbọ́n àti ìṣèjọba wọn. Àmọ́ nísìn
Táwọn á kó sí wọn láàrin. Òṣèlú ló kó sí wọn láàrin.
òṣèlú ó máa ń sọ ọmọ ìyá di ọ̀tá ara wọn.
Ló mọ bíríìkì.
Òṣèlú ó máa ń sọ ọmọ ìyá di ọ̀tá. So téèyàn bá ti ṣẹ̀dẹ̀ rí, téèyàn bá ti wẹ̀ wò òṣèlú yẹn, tó bá ti wọ̀ báyìí, kò so mọ́mọ́ ìyá ò mọ̀ rẹ̀ mọ́, gbogbo ẹ ti di bá ṣe dìbò ló kù.
Etí ti di.
So ẹ rí i pé ọ̀rọ̀ ìṣàkóso ohun tó kàn dùn mí ni pé wọ́n máa fi ẹ̀tọ́ àwọn ará ìpínlẹ̀ Ondo ẹ fi máa dùn wọ́n, ohun tó yẹ kó tọ́ sí wọn ẹ fi máa dùn wọ́n, kò ní tọ́ sí wọn, kò ní dé bá lù ẹ
Ìdàgbàsókè tó tọ́ ò ní lè ráyè wáyé.
Wọ́n ní tìrìn méjì bá ń jà.
ti kí ẹ àwọn koríko ní ó jẹ̀yà bẹ. Ẹ jẹ́ káwọn aráàlú kí wọ́n máa kọ́ máa wò pé kí ni gbogbo rádaràdà èyí tí olóko kan ti wọn pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú tẹ̀ ń ṣe. Ẹ mú dẹ̀ mọ̀ pé ara tọ́rọ̀ fi ń dùn mí jù ni pé gómìnà Akérédolú wọ́n jẹ́ amòfin àgbà SAN, ẹni tí wọ́n lè ti jẹ́ alága àpapọ̀ fún àwọn ẹgbẹ́ agbẹjọ́rò rí ni wọ́n, ẹni tó mòfin dáadáa ni Agboola Ajayi, ẹni tọ́rọ̀ òṣèlú àti ìṣiṣẹ́ dáadáa, administration tó yé dáadáa ni wọ́n. Kò yẹ kó jẹ́ pé àwọn náà máa ká mọ́ irú àwọn ìwà kí ẹ máa torí òṣèlú fi ẹ̀tọ́ ìjọba ara wa dùn àwọn èèyàn yìí, nǹkan tí ò dára rárá rárá ni. Èmi kọ́ dẹ̀ bu ẹnu àtẹ́lù àwọn olóṣèlú wa, a mọ̀ pé láìpẹ́ Ọlọ́run gbà lọ́wọ́ wọn.
Àmì ẹ ṣe.
Àbí káwa ní ká gbára wa. Ó yá èyí Táyọ̀.
Ọ̀gbẹ́ni Michael Ogunṣina, mo kàròyìn kan tó ń sọ pé àwọn ọmọ ológun pé wọ́n ti jà fitafita nípa àgbé ogun ti ìwà ìgbésúmọ̀mí lórílẹ̀‐èdè yìí. Wọ́n tẹ̀ sọ pé bíi 75 ó ní àwọn ikọ̀ gbẹ̀mígbẹ̀mí Boko Haram, àwọn ọmọ kan àti ti ISWAP tí wọ́n pa ní òpin ọ̀sẹ̀ tá a lò tán yìí.
Dúpẹ́ dúpẹ́.
Àmọ́ tẹ́ ẹ bá tún rí ìròyìn míì, Ó ń takora wọn. Àwọn kan sọ yìí pé àwọn ọmọ ológun òun náà ni wọ́n ṣekú pa, bí ìròyìn kan tó jáde ní òwúrọ̀ àná pé àwọn ọmọ ológun ni wọ́n ṣekú pa. Kí ló ń ṣẹlẹ̀? Èwo lóòótọ́, èwo ni irọ́ ń bẹ?
Ẹ ṣe. Nínú oṣù kínní ọdún yìí tí à ń sọ̀rọ̀ nípa ètò ààbò ní Elétí Ọ̀fẹ́, mo sọ ń gbà yẹn pé ṣe rí àwọn tí wọ́n ń fún wa ní tó ń jábọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lójú ogun yẹn fún wa, torí ogun là ń jà.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń jábọ̀ ojú ogun yẹn fún wa, nínú kó jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ò sínú nǹkan tó ń sọ, tàbí kó jẹ́ pé bóyá wọ́n ti gba owó, wọn ò sọ bó ṣe rí gangan fún wa.
Ó ṣe rí gangan.
Ṣe rí òótọ́ ọ̀rọ̀ fi ń dùn mí ni pé àwọn sójà tó ń kú yìí, wọ́n ń ṣe ẹran, wọ́n ń ṣe ẹran.
Èèyàn ni wọ́n, wọ́n sì lẹ́bí.
Wọ́n ní mọ̀lẹ́bí, wọ́n níyàwó, wọn lọ́mọ ńlé. Àwọn tó ń kú yìí, nígbà tẹ́ bá ní ẹ pààyàn tí àwọn aráàlú tó wà ń bẹ̀, Boko Haram lè ní apá 100, kí sójà ní rárá o, 10 ni wọ́n pa. Àwọn aráàlú àní nǹkan tá à ń rí yẹn ju 10 lọ. Àwọn òṣèlú ológun rárá rárá, àní 10 náà pàṣẹ. Tá a bá ti kí òótọ́ ọ̀rọ̀, ṣe rí ọ̀rọ̀ àgbógun ti ìgbésùmọ̀mí, mo ti sọ náà rí pé lákọ̀ọ́kọ́ mo kí gbogbo àwọn ọmọ ológun wa tí wọ́n ń jà fitánfitán pé láti rí i pé wọ́n dáàbò bo orílẹ̀-èdè wa, ìṣọ̀kan orílẹ̀-èdè wa.
Wọ́n kú iṣẹ́.
Mo fẹ́ dúpẹ́ gidi lọ́wọ́ wọn ní àárọ̀. Iṣẹ́ gidi ni wọ́n ń ṣe, iṣẹ́ dáadáa ni wọ́n ń ṣe. Ọlọ́run nìkan ló lè pín wọn lérè.
Bẹ́ẹ̀ ni o.
Ṣẹ̀dẹ̀ rí bọ̀ àwọn kọ̀lọ̀rọ̀ sí láàrin wọn, àwọn alábọ̀dé àárín wọn, àwọn èèyàn kéèyàn àárín wọn, àwọn tó jẹ́ pé wọ́n ti di alábọ̀dé fún wa, wọ́n pọ̀ jù láàrin wọn. Gómìnà ìpínlẹ̀ Borno, Zulum, wọ́n máa sọ pé kì í ṣe Boko Haram nìkan là ń bá jà. Ó ní ní ìsìn àwọn ọmọ ológun gan ti di insurgent. Àwọn ọmọ ológun gan, àwọn kan ti di insurgent.
Agbésùmọ̀mí ti wà láàrin àwọn ọmọ ológun.
Àwọn ọmọ ológun wọ́n ti di agbésùmọ̀mí. Torí mo sọ kankan níjọ́ ìjọ Sátidé pé à ń pè kankan ní military formation, ètò àti ṣiṣẹ́ àwọn ọmọ ológun kì í ṣe nǹkan tí ẹni tí ò bá yé tó lè dá sí. Èmi ò mú pa military formation fún àpẹẹrẹ, àmọ́ wọ́n pè nǹkan tó ń pè ní military formation, kéèyàn tó lè ṣiṣẹ́ lórí formation yẹn gbọ́dọ̀ yé èèyàn. Nígbà tí a bá ń gbọ́ pé àwọn Boko Haram wọ́n wá ń da formation Nigeria military rú, àwọn Boko Haram
Ẹkún béèjì.
wọ́n ká àwọn sójà Nàìjíríà, wọ́n ká àwọn mọ́bì kan, wọ́n dẹ̀ ṣe wọ́n lọ́ṣẹ́. Boko Haram, Boko Haram. So
Tí ò bá ṣe
Ó ti ní
ẹ rí pé
pé ó ti lọ́wọ́ nú
lójú.
ṣe rí pé ejò sí lọ́wọ́ nú
Wọ́n tó ti Yorùbá náà bọ̀, wọ́n sọ pé bí kú yóò bá pa ni.
tó dé ò lè pa ní
tó dé òní pa ní. Ẹ wò, ṣe rántí ní ẹ ó ti wọnú ẹ nínú oṣù kejì sí kẹta, nǹkan kan ṣẹlẹ̀.
Aláǹgbá ògiri wọn ti lanu, aláǹgbá ti ráyè wọbẹ̀.
Ọ̀dà àbọ̀nà yíká dé òkè lọ.
máìwá.
Ẹlẹ́tì ọ̀fẹ́.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀.
Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba?
Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi.
Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé C of O látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó pínísín láàrin 60 ọjọ́ péré wàá rí C of O rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000. Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba fọ́ọ̀mù. Ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn 2,000 tó bá kọ́kọ́ wá yóò jẹ́ àǹfààní ẹ̀dínwó ìdá 15 nínú owó tí wọ́n fẹ́ san. Bákan náà lẹ tún lè lo C of O yìí láti fi ya owó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé sí pè sórí nọ́mbà yìí: 0700 696 52637, 0700 696 52637.
Wọ́n ní ibi tí a bá roko sí, òun náà ni à ń fi àbọ̀ padà sí. Ẹni bí ọ̀bá sí ìjà lọ́nbẹ̀, Ọ̀gbẹ́ni Michael, láàrin ìṣẹ́jú àyá, ẹ fún lẹ́yìn tẹ̀ ń bá bọ̀.
Ọ̀dà, so ṣe rí ẹ rí pé àwọn ọmọ ológun Nàìjíríà, fọ́nrán kan wà tí mo wò tó sọ pé kán ṣàánú àwọn, gbogbo ohun táwọn gbé dání, èròjà àjà táwọn gbé dání, nǹkan ẹ̀yà táwọn gbé dání, tọwọ́ àwọn agbésùmọ̀mí ó le ju tàwọn lọ. So tó máa ń jà, owó àwọn agbésùmọ̀mí máa dùn, ó máa dùn, ó máa dùn àwọn ọmọ Nàìjíríà.
Ó máa dùn àwọn.
So iṣẹ́ rí kíní yìí dẹ̀, ó dẹ̀ ń bí mi nú. Báwo la ṣe máa kó àwọn tó pọ̀ fáwọn olóṣèlú?
Ẹ má jẹ́ ní ó bí
Wọ́n máa gbé bílíọ̀nù bílíọ̀nù fáwọn olóṣèlú, tó jẹ́ pé àwọn tó ń jà fún ìdàgbàsókè ìlú wa, wọ́n àjẹkùn kù bí adìyẹ. Nǹkan tí ò dá ní ìwà burúkú gbà ni. Mo dẹ̀ fẹ́ sọ láàárọ̀ yìí pé mo fẹ́ bẹ àwọn adarí wa láàárọ̀ yìí pé kàn jọ kán rí sí pípèsè nǹkan ìjà tó tọ́, tó yẹ, tó dẹ̀ bá tó jẹ́ tìgbàlódé fún àwọn ológun wa. A lè ṣẹ́gun Boko Haram. Chad wá sí bíbá yìí, ààrẹ Chad, Àti Minister of Defence, wọ́n wá síbí láàrin ọ̀sẹ̀ 2 tó fi ṣiṣẹ́, wọ́n lé àwọn kíní burúkú ìpadà, wọ́n lé ọ̀rọ̀ nùkú pátápátápátá. Wọ́n ṣe wá ó ṣe nira fún àwa láti bá wọn jà.
Tọ́.
Ọjọ́ ti pẹ́ tí a ti ń sọ pé omi tuntun ti rú, tẹ́ja tuntun sì ti wọnú ẹ̀ nílé iṣẹ́ àjọ abánikọ́lé ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Housing Corporation. Àmọ́ tọ̀tẹ̀ yìí ti wá yàtọ̀ lábẹ́ alága tuntun ìgbìmọ̀ olùdarí àjọ abánikọ́lé náà, Amòfin Báyọ̀ Lawal. Àjọ abánikọ́lé ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní kí n sọ fún gbogbo àwọn tó gbalẹ̀ kalẹ̀ tí wọn kò kọ́, àwọn tó ti kọ́ tiwọn lákọ̀ọ́pàtì àti àwọn tí kò tilẹ̀ sújà tàbí débi ilẹ̀ náà mọ̀ pé òpin ti dé. Àkókò tí a fún yín dà láti gbé ìgbésẹ̀ ti parí, ìgbésẹ̀ tí iléeṣẹ́ wa lọ́kàn. Ọ̀yọ́ State Housing Corporation ti ṣetán láti gba ẹrú ilẹ̀ bẹ́ẹ̀ padà kó sì ta fáwọn tó ń pòǹgbẹ ilẹ̀ tó jẹ́ tìjọba. Nítorí náà, ẹ̀yin èèyàn wa tó wà láwọn agboolé àti ilẹ̀ ìjọba tó wà nìbàdàn, ẹ̀yin tẹ́ wà nílùú Ọ̀yọ́ tó fi mọ́ta jílété lÓgbómọ̀ṣọ́, dé Ṣakí, Òkè-Òò, Ìsẹ́yìn, Kìṣí, ẹ̀yin tágbègbè Ìbàràpá ńkọ́, gbogbo yín pátá níjọba ní kẹ́ wá sojúṣe yín. Wàyí o, ẹ̀yin tẹ́ ẹ ti kọ́lé sórí ilẹ̀ àjọ abánikọ́lé ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Housing Corporation, àmọ́ tí ẹ kò tí ì san owó ilẹ̀ ọlọ́dọọdún yín, annual ground rent, àsìkò kówó wọlé sí akoto ìjọba la wà yìí lábẹ́ alága wa tuntun, Barrister Báyọ̀ Lawal. Ó ní ká kéde pé ẹnikẹ́ni tó bá jẹ àjọ náà lówó kó rí i pé òun pa kìtìmọ́lẹ̀ wàá san owó orí ilẹ̀ rẹ̀ ní kíákíá. Àsìkò ìgbésẹ̀ la wà yìí, ọjọ́ ọ̀rọ̀ ẹnu àti ìkéde lásán ti kọjá. Ẹ lọ san ground rent yín ká tó kojú oró sí àwọn kọlọ̀nà sí. Ọba òkè tó kọ́lé fún yín yóò pèsè fún yín láti gbé inú ilé náà pẹ̀lú ìrọ̀rùn. Mo wíire àbí mo wíire?
Bẹ́ẹ̀ ni, a kí yín pé ẹ káàbọ̀ padà. Elétí Ọ̀fẹ́ òun náà ni ìròyìn. Tán ó ṣokòmọ́lẹ̀ gómìnà nígbà kan rí nípínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Ayọ̀délé Fáyọ̀ṣe, máa tún ti ju bọ́ǹbù ọ̀rọ̀ kan sílẹ̀ lánàá pẹ̀lú bí ó ṣe fi Ọlọ́run búra pé ó dá òun lójú pa wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní iléeṣẹ́ ààrẹ kò fi ibì kankan yé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà mọ́ pẹ́ẹ́pẹ́. Fáyọ̀ṣe sọ̀rọ̀ yìí láti fèsì sí ohun tí agbẹnusọ fún ààrẹ Muhammadu Buhari, Ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, sọ láìpẹ́ yìí pé bí kì í bá ṣe pé ààrẹ Muhammadu Buhari kàn mọ̀ọ́mọ̀ fojú fo gbogbo kàtìkàtì tí òun àti gómìnà ìpínlẹ̀ Rivers ń sọ kiri ìgboro nípa ìṣèjọba Buhari ni, gẹ́gẹ́ bí àgbà tó máa ń gba gbogbo nǹkan mọ́ra, òun àgbà tí kò bínú tí ọmọ rẹ̀ ń pọ̀ jọjọ tí ò bá máa ń wí, ikùn mú ọ̀tún òun àti ti Wike kò bá bọ́ sítòsí nípa ohun tí ààrẹ kò bá fi ojú àwọn méjèèjì rí, àti pé ààrẹ Buhari kan fi gbogbo rẹ̀ ṣe gbígbọ́ ṣaláìgbọ́ ni tó fi dé fìlà máwòbẹ̀ òun ìpàkọ́ ògbọ́sùtì. Fáyọ̀ṣe ní ẹgbẹ́ ta ló ń jó tí ajá ń jùrù kò gbẹnu Fẹ́mi Fálànà, kò gbẹnu Fẹ́mi Adésínà láti lanu máa sọ̀rọ̀ ṣákálá sí odidi àwọn tó jẹ́ gómìnà ìpínlẹ̀ tàbí sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kankan bí ìgbà tó jẹ́ pé wọ́n jẹ́ ẹrú tàbí ọmọ ọ̀dọ̀ rẹ̀. Ní ti ààrẹ Buhari, Fáyọ̀ṣe ní ṣé ẹni tá a pè ní ààrẹ orílẹ̀-èdè tẹnu rẹ̀ gan kò ká àwọn tó jẹ́ ẹbí rẹ̀ nínú ilégbèé rẹ̀ gangan la fẹ́ kó máa rí ọ̀rọ̀ òdìdí orílẹ̀-èdè Nàìjíríà rò. Fáyọ̀ṣe ní bí kì í bá wá ṣe ohun tó dé tó ní kárí òun, tí kì í bá ṣe bí ọ̀rọ̀ ààrẹ Buhari ṣe dà, ṣé ọ̀rọ̀ wá tọ́ sí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lẹ́nu láti máa sọ pé wọ́n ó fi ìyà jẹ odidi àwọn tó jẹ́ gómìnà ni? Gómìnà nígbà kan rí ọ̀hún ní wípé téèyàn bá lóun ò ní ṣoògùn kà mọ́, ohun tó dájú ni pé àwọn tí ó jẹ ìwọ kò ní ṣàìbéèrè fún un. Ó ní kí Fẹ́mi Adésínà ṣọ́ ara rẹ̀ gidigidi o, kó má fi òun ta yín rárá. Ó ní dídákẹ́ ẹkùn òun bíi tòjòkọ́ o, ipò tóun mọ̀ pé ààrẹ Buhari wà ló jẹ́ kóun bu ẹ̀kẹ́ juwọ́ látọjọ́ yìí nípa ohun tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Fún díẹ̀ yìí, kí Fẹ́mi Adésínà má tọwọ́ bọ òun lẹ́nu o.
Tó wọ́n ní igi gogoro mọ́gùn ni lójú àtòkèrè báyìí láti lọ o. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ní ìpínlẹ̀ Ògùn ti ń palẹ̀ mọ́ bí wọ́n ṣe fẹ́ ṣòro bí agbọ́n lọ́la òde yìí. Ṣé wọ́n sì ní bá a ṣe ń yọ́ sóbà yìí là ń yọgbọ́, bẹ́ẹ̀ sì ni etí ọba ńlé etí ọba lóko èèyàn ní jẹ́bẹ̀ o. Lánàá ọjọ́ Àìkú Sunday ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sọ pé àwọn ti yọgbọ́ pé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ lọ́la ní tìbútòrò ìpínlẹ̀ Ògùn. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ó sọ nínú àtẹ̀jáde kan tó fi síta lánàá fún àwọn oníròyìn pé ọlá tí í ṣe ọjọ́ 7 nínú oṣù keje, 7/7, òun náà ni wọ́n fẹ́ wẹ̀ pẹ̀lú kíkí àwọn ọmọ ẹgbẹ́ tuntun Ààbọ̀ sí àárín wọn kí wọ́n sì parí ẹ̀ pẹ̀lú kíkọlù àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn míì tí wọ́n jẹ́ alátakò. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun náà ni wọ́n ti mú látàrí ọ̀rọ̀ yìí o. Wọ́n ní pé ìdí rèé tí àwọn fi sọ fún àwọn èèyàn pé kí wọ́n tẹ̀ jẹ́jẹ́ gbogbo ibi tí wọ́n bá fẹ́ lọ lọ́la òde, pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ sí ní lọ, táwọn sì bẹ̀rẹ̀ sí ní fimú fílẹ̀ lórí bí iṣu ó ṣe kú tí ọ̀bẹ ó sì ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Abímbọ́lá Oyèyẹmí ṣe sọ. Ó wá ké sí gbogbo àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ náà pé kí wọ́n tún èrò wọn pa o, àbí kí wọ́n fojú winá ìbínú àwọn elétò ààbò, torí ọmọ tó bá níyà òun ò ní sùn ni ó ti di dandan, wọ́n ní òun náà ò ní fojú kan oorun o. Bẹ́ẹ̀ ló ní kí gbogbo àwọn òbí àti alágbàtọ́ kí wọ́n kìlọ̀ fún àwọn ọmọ wọn dáadáa pé kí wọ́n jìnnà sí àpéjọpọ̀ burúkú, tí wọ́n sì tún ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n ní ilé ìtura pé kí wọ́n má jẹ́ kí wọ́n lo ọ̀dọ̀ wọn fún ìpéjọpọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kankan, torí pé tí ọwọ́ bá tẹ̀ wọ́n, àtẹni tó ní ilé ìtura náà àti gbogbo àwọn tí wọ́n bá níbẹ̀, pé gbogbo wọn òun náà ni wọ́n ó jọ kó, tí wọ́n ó sì fi ojú wọn ba ilé ẹjọ́ tí ìwádìí bá ti parí tán o.
Níṣẹ́ lọ̀rọ̀ di irọ́ ni àwàdà ni lánàá nígbà tí àwọn agbófinró kò jẹ́ kí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Rauf Ọláníyàn, láǹfààní láti wọlé síbi tí wọ́n gbé ń ṣe àdúrà ọjọ́ kẹjọ fún gómìnà àná nípínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí. Àkànṣe àdúrà ọjọ́ kẹjọ ọ̀hún ló wáyé láàárọ̀ àná ní nǹkan aago 11 àárọ̀ nínú ilégbèé olóògbé ọ̀hún tó wà ládùúgbò Olúyọ̀lé Estate. Gẹ́gẹ́ bí àṣegbọ́, ní nǹkan aago 11 kọjá 20 ìṣẹ́jú ní igbákejì gómìnà àti àwọn ọkọ̀ márùn-ún míì tó bá kọ̀wọ́rìn gúnlẹ̀ sí àdúgbò náà, ṣùgbọ́n tí àwọn agbófinró dá gbogbo wọn dúró lẹ́nu ọ̀nà àbáwọlé àdúgbò ọ̀hún, tí wọ́n sì ní ọkọ̀ igbákejì gómìnà nìkan ṣoṣo làwọn fún láǹfààní ò láti wọlé. Àmọ́ nígbà tí ọ̀gá ọlọ́pàá tó wà níbẹ̀ bá wọn dá sí i ni wọ́n tó gbà pé kí àwọn ọkọ̀ náà wọlé pẹ̀lú igbákejì gómìnà. Kí ni wọ́n gbé ọkọ̀ wọn wọ òpópónà olóògbé náà sí títì pa ni wọ́n bá géètì inú ilégbèé olóògbé ọ̀hún. Gbogbo akitiyan àwọn múgbálẹ́gbẹ̀ẹ́ igbákejì gómìnà náà láti jẹ́ kí àwọn agbófinró ọ̀hún mọ irú èèyàn tó wà nínú ọkọ̀ náà ń ṣe ló já sí pàbó, pẹ̀lú bí àwọn agbófinró tójú wọn ò rẹ́rìn-ín tó dúró wáwáwá sí ẹnu ọ̀nà àbáwọlé olóògbé náà ṣe kó àlàyé bolẹ̀ pé wọ́n ti fi àgádágodo ti géètì inú ilé náà pa, àti pé ọwọ́ opó olóògbé ọ̀hún, arábìnrin Florence Ajimobi, ní kọ́kọ́rọ́ rẹ̀ wà. Lẹ́yìn tí wọn kò rí ọ̀rọ̀ náà yanjú fún odidi ìṣẹ́jú 15 tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fi gbàródan síwájú ilégbèé Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí ní wọ́n bá lọ́rí padà tí wọ́n sì kúrò ńbẹ̀. Ẹ̀wẹ̀, akọ̀wé ètò ìròyìn sí olóògbé Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí, ẹ̀yìn ni Ọ̀gbẹ́ni Bọ́lájí Túnjí, wọ́n fi àtẹ̀jáde kan síta ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn níbi tí ó gbé ṣe lálàyé wípé àwọn kò mọ̀ rárá wípé igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Rauf Ọláníyàn, fẹ́ wá síbi àdúrà ọjọ́ kẹjọ olóògbé ọ̀hún. Ọ̀gbẹ́ni Michael Ògúnṣínà, bí mo ṣe ń ka ìròyìn ní nǹkan kan ń gún yín nínú, ní ń gún yín nínú. Kí ni ń gún yín nínú? Kí lẹ fẹ́ sọ?
Ká kí ẹni tó ti lọ, àwọn náà ṣe wọn tí wọ́n lè ṣe fún ìdàgbàsókè ìpínlẹ̀ wa. Ó kàn jẹ́ pé bí àwọn, ó dàbí ẹni pé bí àwọn kan tí wọ́n nífẹ̀ẹ́ ìpínlẹ̀ wa, bí wọ́n ṣe fẹ́ sọ ọ̀rọ̀ ìdí ọ̀rọ̀ òṣèlú ni wọ́n fẹ́ máa dùn ẹ̀mí díẹ̀díẹ̀. Ẹni tí ṣe wọn táwọn náà lè ṣe, àwọn náà dẹ̀ sin orílẹ̀, wọ́n sin ilẹ̀ yìí fún ọdún 8, kódà wọ́n ṣe sẹ́nẹ́tọ̀ ọdún 4 náà, tàbá ní àkàyàn mọ́dọ́ ọdún 12 wọ́n fi sinlẹ̀ bàbá wọn.
Tó fi sílẹ̀ bàbá wa
So tí igbákejì gómìnà tí wọ́n bá gbéra láti lọ kí, láti lọ ṣe àyẹ́sí, bu ọlá fún un, tó ń lọ sí gbàdúrà fìdá ọjọ́ kẹjọ tó ń ṣe fún ẹni yìí, mi ò rò bó yẹ kí wọ́n káwọn náà fún wọn ní pé ẹni yìí ó wá ṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní
Bọ́lá fún ọ
àti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀.
alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀. Torí lánàá yẹn mo sọ fún mi pé olórí òṣìṣẹ́ ó wà pẹ̀lú wọn lánàá yẹn, kọmíṣánná fún ètò ọ̀rọ̀ ilẹ̀ ó wà pẹ̀lú wọn, ìyàwó gómìnà gbà kan rí Alhaja Muti Aládọjà, àwọn náà wà pẹ̀lú wọn. Pọ̀lọpọ̀ yìí lámì lánàá tí wọ́n jẹ́ kán wọlé. Mo dẹ̀ fẹ́ gbákejì gómìnà ní ẹnì kejì ní ìpínlẹ̀ yìí báyìí báyìí, ẹnì kejì ní ìpínlẹ̀ yìí ni Ẹni tá lè pè ní
nípínlẹ̀ Ọ̀yọ́.
Ibi tá a bá sì pè lórí.
ẹyọ kí fi tẹ̀lé o.
Ìyá ẹ fi tẹ̀lẹ̀.
Dáadé pè ní ẹni tí agbára wà lọ́wọ́ ẹ̀ tó máa pè ní ẹni kejì ní ìpínlẹ̀ kan, ẹni tó yẹ kéèyàn bu ọ̀wọ̀ àti ọlá fún ni, kì í ṣe ẹni téèyàn ń tilẹ̀kùn mọ́ síta rárá, kì í ṣe ẹ tilẹ̀kùn mọ́ igbákejì gómìnà nípínlẹ̀ ọ̀dà.
Aláṣẹ apàṣẹ wàá nì. Wọ́n wá tilẹ̀kùn mọ́ ọmọ onílé.
Ṣe rí ọ̀rọ̀ yìí, mo mọ̀ pé torí pé àwọn olóṣèlú ti gbà á bí ẹni gbàgbọ́ tí wọ́n ti ń ṣe nǹkan táwọn ọmọ ṣe jù lórí ẹ̀. Èmi wọ́n ti fi ń ṣe òṣèlú, wọ́n ti kọ̀ ṣọ̀rọ̀ òṣèlú bọ̀.
Wọ́n ti kọ́ ọ̀rọ̀ òṣèlú bọ̀.
Àwọn tí mo fẹ́ sọ ni pé kájọ torí Ọlọ́run, gbogbo akárànṣẹ́ ọjọ́ àti sùn. Mo sọ nǹkan ní ọ̀sẹ̀ tó kọjá pé
Ẹ má gbàgbé o wípé akọ̀wé ètò ìròyìn sí olóògbé Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí, èyí ni Ọ̀gbẹ́ni Bọ́lájí Túnjí, wọ́n ní pé àwọn ò mọ̀ pé igbákejì gómìnà ò fẹ́ wá o,
Bọ́lájí Túnjí.
ẹ jọ
wípé àmọ́ nígbà táwọn wá táwọn gbọ́ ìròyìn táwọn ò fi déta, igbákejì gómìnà ti lọ lẹ́yìn 20 ìṣẹ́jú tán fi wà nínú ọkọ̀.
ẹ ṣe rí àwáwí lásán ni gbogbo yẹn. Báwo ni kò sẹ́ni tí ò mọ bí nǹkan ṣe lọ nínú ìjọba. Báwo ni igbákejì gómìnà ìpínlẹ̀, báwo ni káwọn lè mọ̀ ni o, kì í ṣe pé ẹnìkan, kì í ṣàlàjì kan níbì kan, kì í ṣe pé ẹnìkan tó gbajúmọ̀ ń gbòòrò, igbákejì gómìnà tí òfin ró lágbára gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ wa tán dìbò yàn, the second person of your state, ẹnì kejì nípínlẹ̀ Ọ̀yọ́ yìí.
Ẹ̀ ń tẹnu mọ́ o, kìí ṣèyàn lásán táwọn aráàlú dìbò yàn.
Tí wọ́n wọ bìkan tó yóò wá ní mọ̀.
Now ẹ wá sọ pé torí pé wọ́n fìwé pé wọ́n àbí wọ́n sọ fún pé àwọn ń bọ̀, torí ẹ̀ lẹ́wọ́ tilẹ̀kùn igbákejì gómìnà wa. Kò sí àwáwí tán lè sọ pátápátá. Èmi wò pé lójú tèmi o, ìgbésẹ̀ láti tilẹ̀kùn mọ́ kì í ṣe ẹ̀yin náà wò àwọn èèyàn bíi Olóyè Mùtí Ládọjà tí wọ́n jẹ́ ara wọn adarí obìnrin ní ìlú Ìbàdàn, àwọn èèyàn bíi olórí òṣìṣẹ́ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ Alhaja Muidat Agboola, ẹ wo Commissioner of Land Barrister Abdulrahman, àwọn wo lẹ́kàn tí wọ́n ta nínú àwọn tá a dárúkọ yìí, àwọn wo ẹ sọ pé torí pé ẹ mọ̀pọ̀ ń bọ̀, irú àwa wíwo nìyẹn?
Kò sí, kò sí, kódà kó má ságàmọ́nu lé.
Kó má kẹ́kẹ́ má pọ̀ ń bọ̀, kó má sọ pọ̀ ń bọ̀.
Kán má sọ pọ́n bọ̀.
Igbákejì gómìnà wọ́n ní láwọn dúró síbẹ̀ nígbà tẹ̀lé pé igbákejì gómìnà ni. Nígbà tí igbákejì gómìnà kú sọ̀rọ̀ lálẹ́ àná, àwọn sọ pé nígbà tí wọ́n ní wọ́n mọ̀ tilẹ̀kùn mọ́ àwọn ni. Ṣẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ kì í ṣe ìsìn ló bẹ̀rẹ̀. Ṣe rántí pé níbi ọ̀sẹ̀ tó kọjá náà, níjọ́ tí igbákejì gómìnà lọ kí wọn, níjọ́ tí wọ́n ṣe òkú gómìnà àná Ajímọ̀bí, ìjọ yẹn ló dàbí ẹni pé ìta àwọn sí díẹ̀ díẹ̀ tí ń wà ká wà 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 wà.
Tí wọ́n lọ kí wọn sílé.
Àwọn tó fẹ́ sọ ni pé ẹ wò, ẹ̀yin ará ilé àtàwọn olóṣèlú tó ń gbọ́ mi, ikú tó ní wàásù, kò sẹ́ni tí ò ní kú o, kò sí ẹni tí ò ní kú. Ká rántí ọjọ́ àti sùn, ká rántí pé ìjọ kan gbogbo làkókò fẹ́ yẹ̀yẹ̀ yìí, gbogbo agbára tá à ń lo ìjọ kan. Ẹni tó bá fẹ́ fi òkú alágbára, tó bá fẹ́ fi wá public sympathy, àwọn aráàlú gbọ́n o, wọ́n dẹ̀ mú tọrọ.
Ẹ̀yin aráalé, ó ti kàn yín, ẹ jẹ́ kí a ṣí ojú òpó sílẹ̀ fún yín.
08055009850, 08055009850. Hello, hello, ẹ káàárọ̀, orúkọ yìí bọ̀lẹ̀ tí ń pè wá.
Hello. Orúkọ mi ni Ìyáàfin Láwùmí láti Ìwájọwà local government.
Ìyáàfin Lárìndé.
Ìyáàfin Láwùmí
Láwùmí.
Mi láti wájú wa.
láti Ìwájọwà local government Ìjìó.
À ń gbọ́ yín o.
Mo kí gbogbo yín, Ọlọ́run jẹ́ ṣiṣẹ́ ṣe o.
Àmín,
Àmín,
Lágbára lọ́wọ́ Ọlọ́run, àtúbọ̀tán oníkálukú ó máa ga.
àmín,
Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa àná, kọ́lọ́n bá wa foríjì, kọ́lọ́n bá wa pàṣẹṣe rẹ̀.
àmín o, ẹ ṣeun.
Ẹni tó jẹ́ pé òun náà ṣe ìgbìyànjú lórí ohun tó yẹ kó ṣe fún orílẹ̀-èdè wa Ọ̀yọ́ State, ó gbìyànjú nípa rẹ̀.
Àmín, àmín,
Ó jẹ́ kátúbọ̀tán ẹnìkọ̀ọ̀kan wa dára.
àmín.
àmín.
Ṣùgbọ́n ìmọ̀ràn tí mo ní láti gbà wọ́n ni pé ilé ayé máa tán o, òun kálukú ló máa dìtàn, kò sẹ́ni tí ò ní dìtàn. Ọ̀rọ̀ òṣèlú ọ̀rọ̀ inú àlámọ̀rí ayé ẹnìkọ̀ọ̀kan o. Ilé ayé ìfúngbà díẹ̀ ni, ẹni tó lówó yóò kú, ẹni tó lọ́lá yóò kú, kánìkan ní òní kú, Ọlọ́run ọba ṣùgbọ́n wa tààlà nìkan ní òní kú o. Gbogbo àwọn tó bá yẹ tó ń lọ síbi ìsìnkú yẹn, òun lọ́wọ́rọ̀ tó lò láì ní Ọlọ́run torí tọlọ́run ni. Kò yẹ ká wá fi òṣèlú ká fi máa pa ń tọ́da jẹ́. Kò yẹ ká fi òṣèlú ká fi máa pa ń tọ́jà jẹ́.
Ẹ ṣeun ìyá wa.
Eléyìí wá àgbẹ̀kọ́ jẹ́ ẹ̀kọ́ fún ẹnjìníà Ṣèyí Mákindé.
Ìjọba tọ́wọ́ Ọlọ́run ní bẹ́ẹ̀ ṣe ṣe o.
Àṣẹ.
Àmín o.
Kò sí ẹni tí kò ní kárí Ọlọ́run ní fi kó kàn ní ìsín o.
Àmín, àmín, àmín,
Àmín o.
Nígbà ìjọba rẹ̀, a rí i pé jàgídíjàgan kò sí nígbà ìjọba rẹ̀. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ PDP oníjàgídíjàgan ni, àmọ́ ẹnjìníà Ṣèyí ọ̀pá ilé ìwé tẹ́lẹ̀ yóò fi ìfowópamọ́ ẹ̀kọ́ fún gbogbo ọmọ Ọ̀yọ́ State. Ẹni tọ́lọ́run kún lọ́wọ́ ni Ọlọ́run ní padà lẹ́yìn rẹ̀.
Àmín.
àmín.
Mo sì ní kí ẹni tó jẹ́ pé lọ́ọ̀yà Fárìntọ́, Ọlọ́run gbàtúbọ̀tẹ́ rẹ̀ ó dáa. Nítorí ẹni tó jẹ́ àrídùnnú ní ìwájú wa local government ni Ọlọ́run ní sọ ọ́ dàbí ìbànújẹ́ fún wa.
Ẹ ṣeun ìyá wa, ẹ kú ohùn.
Ẹ ṣeun.
08055009850 òun náà ní nọ́mbà tí ẹ fi pè wá.
Hello.
Káàárọ̀ sẹ, káàárọ̀ bẹ́ẹ̀, káàárọ̀ ẹ̀yẹ ọ̀rẹ́ o.
Ẹ káàárọ̀ bàbá George.
Láti ilé wíwé rán.
Ẹ káàárọ̀ sà.
Màmá wa Florence Ajímọ̀bí tí ó dolóògbé. Nígbà tí wọ́n ń kẹgbẹ́
Irọ́, ọkọ wọn ló dolóògbé o.
Ara hello.
ọkọ wọn tó dolóògbé, àwọn ò ní tí ìkú lè sè. Àmọ́ gbà tí wọ́n ń kẹgbẹ́ gẹ́gẹ́ ńgbà tá a fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ńgbà tó kọ́ wà lórí àlééfà. Èmi ọmọ pé àṣà àwọn ò nìkan nú. Káṣí òní pé wọn ò lẹ́mí ìdáríjì. Gbogbo Ọ̀yọ́ ṣètò wá tẹ̀ wọ́n. Ní ẹgbẹ́ àti tó bá ti ìwé ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ṣe tí a ṣe sí. Wọ́n yà lọ yí padà o. Ìgbàgbọ́ tí wọ́n ṣe kọ́ ya mú ìdáríjì mọ́ ni o. Àbùkù tí a kọ gómìnà igbákejì gómìnà tí a kọ gómìnà Ọ̀yọ́ náà kò dáa rárá o. Lọ́yà tó ọ̀dà ní ẹ̀sán lọ́wọ́ ọmọ Nàìjíríà àti ìpínlẹ̀ Ọ̀yọ́ o.
Ẹ ṣeun Ọ̀gbẹ́ni George, ẹ fọwọ́ wọ́nú, ẹ fọwọ́ wọ́nú, ẹ fọwọ́
Ọ̀dà ó ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ẹ bẹ̀rẹ̀ fi jẹun o.
Ẹ ṣeun.
wọ́nú, ẹ má bínú.
Ẹ ṣeun. Ẹ wọ́n ti bínú. 08055009850, 08055009850.
Hello.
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 Hello sà, à ń gbọ́ yín o, ẹ káàárọ̀.
Láti Ṣakí láti sọ̀rọ̀.
Orúkọ yín?
Mọ́lálẹ́ Olúbọ́dún.
Olúbọ́dún láti bo?
Láti Ṣakí.
Láti Ṣakí. Ẹ̀ ṣólẹ̀, à ń gbọ́ yín.
Òkè ọ̀rọ̀ ọ̀pọ̀rọ̀ kòtò ìlàfẹ́ dájú.
À ń gbọ́.
Ọ̀dà tó ti ṣe pápá o. Ọ̀dà tó ti ṣe fún gómìnà ẹ̀ pápá ó yẹ̀yẹ́ gómìnà wa ni.
Igbákejì gómìnà ni.
Gómìnà ni ó yẹ̀yẹ́ kí ẹ̀sìn gbàkejì gómìnà ni ó yẹ̀yẹ́. Gbogbo Ọ̀yọ́ State ló yẹ̀yẹ́. Gbogbo Ọ̀yọ́ State ló yẹ̀yẹ́.
Ẹ kú làákàyè bàbá wa.
Ná.
Mo ní ẹ kú làákàyè.
Gbogbo Ọ̀yọ́ State ló yẹ̀yẹ́. Ẹ̀ẹ́kejì nípa ọ̀rọ̀ epo, nípa ọ̀rọ̀ owó epo tó fọwọ́ kún. Ijó ní ijó ní ijó kò tó di tó fún méjì tó di owó rẹ̀ kù. Ó wá bí gbẹ́ngbà tí wọ́n tó àfi owó lé padà. Àtijọba ọba yí wọn mọ́ kó gbéjọba fẹ́ tó yé. Tíjọba ọba yí wọn mọ́, aráàlú ń jìyà. Ìyà ń bẹ nílùú, ebi ń bẹ nílùú.
Bàbá ẹ jèbùrẹ́.
Tí ọba yí wọn mọ́, Ọlọ́run ṣe rọrùn.
Àṣẹ Èdùmàrè, ẹ jèbùrẹ́ bàbá wa.
Àmín. 08055009850 òun náà ní nọ́mbà tẹ́ fi lè pè wá. Hello. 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 Ẹ káàárọ̀ o. Orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá?
Ẹ jọba yí rédíò yín sílẹ̀ tàbí ká sún kúrò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ká lè gbọ́ yín dáadáa. Hello. Ẹ jẹ́ ká bá yín gé e kí ẹ pè wá padà, ẹ dákun, ẹ má bínú. Àwọn èèyàn pọ̀ lórí òpó tí wọ́n fẹ́ pè wọlé. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá?
Hello.
Hello.
Láti Ìlọrin, Wálé lórúkọ mi láti Ìlọrin.
Wálé láti Ìlọrin.
Ẹ ṣé.
À ń gbọ́ yín sà.
Ẹ kú òun.
Yes sir.
Ẹ kú òun.
Yes.
Ọlọ́run ní jẹ́ bàjẹ́ o.
Àmín o.
Lórí ti sìgá o, ẹni tó ṣaláì.
Yes.
Èmi tí mi fẹ́ sọ bẹ́ẹ̀ ni kó dáhùn pé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ikú ọkọ ọmọbìnrin yẹn kò ká lára.
Kí lẹ rí?
Tó bá jẹ́ pé ọkọ ìbá ká lára ni òun ṣe ìtókàn tó yẹ kó ṣe nù. Wọ́n bí ọmọ Yorùbá ní bí ilẹ̀ ó ti bí ó ti yẹ tó sílẹ̀ òní sújọ kan. Fún tìyẹn ló ti rí ọ̀rọ̀ àbò wa lórílẹ̀‐èdè. Ọ̀rọ̀ àbò wa ò lè dúró ọ̀hún tí Ọlọ́run bá wa ṣe tí a bá kù lábẹ́ ìjọba tá a wà yìí ní àbò wa ti lò ló ti lè múyẹn lórí torí ẹni tó wà tó wà bẹ́ẹ̀ pápá ní bẹ̀rẹ̀ kan ó dunnú sí tó kọ́nà kú wájú kọ́nà gbà wá ni. Ẹ̀kú iṣẹ́ Ọlọ́run tẹ̀yìn síwájú o.
Ẹ ṣeun, àmì ẹ kú làákàyè.
Àmín. Ẹ ṣeun. 08055009850 òun náà ní nọ́mbà tẹ́ ẹ fi lè pè wọlé. Hello.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá.
Ẹ̀kúnrẹ́ ẹlẹ́sà, ẹ̀kúnrẹ́ ò nípa ti Ajímọ̀bí yẹn ni igbákejì gómìnà, ẹ bá ní bẹ̀ wọ́n kí wọ́n má bínú.
Orúkọ yín?
Orí onímọ̀sẹ̀lẹ̀ tó kọjá bó ṣe jẹ́ ọlọ́gbà fún wa.
Ẹ dárúkọ yín o, orúkọ yín.
Orúkọ mi ṣé ìràfẹ́ Ọlárẹ̀wájú látàmúlòkọ.
Láti bo? Láti Àmúlòkọ, ẹ ṣeun. 08055009850. Hello.
Ẹ̀lẹ́ pààrọ̀.
Ẹ káàárọ̀ mà, orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá.
Ẹ kú nǹkan náà ò ní jẹ́ bàjẹ́ o.
Àmì o.
Mo kí mọ́tò ẹ̀gúsí náà o, àmọ̀tẹ́kùn kò ní rìn yín.
Àmì ìyá wa, èmi náà kì í mà.
Àmì.
Ìyá Àjàlá ló ń sọ̀rọ̀ látòkè owó dé Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣé ìyá wa.
Ìyá Àjàlá.
Ẹ dákun, ìròyìn abiyamọ ọ̀dájú. Àwa lọ fọmọ rẹ̀ 1 million. Támọ ẹ̀tọ́ tọ́mọ ó ṣe fóònù.
Àbí o.
Owó tó jẹ́ pé yóò mú yóò ná tán ni.
Wọ́n bá tẹ̀ sí yọ 1,000 lórí rẹ̀, àbùkù kù.
Lẹ́yìn bá lówó tó bá ti tó kúnnú yàrá ń bẹ̀ ní òfin tán. Ilé ayé ilé asán, owó afẹ́fẹ́ yẹ̀yẹ̀ tí ń wá ká.
Ẹ ṣeun ìyá wa.
Ká wá ronú ẹ pé.
Ẹ ṣe.
Ẹ ṣeun. 08055009850. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ mà, orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ jẹ́ forúkọ mi bòmí láti rí.
Ó dà.
Kódà látàdúgbò wo, láti ìlú wo?
Ní Ṣakí.
Ẹ ṣeun.
À ń gbọ́.
Ẹ Yorùbá pòwe kan, wọ́n ní àárọ́jú dákọ̀ ọ̀bùn. Ọ̀bùn tún dákọ̀ ẹ̀kẹ́rẹ́. Ṣé ẹ mọ̀ pé ikú tó pa arákùnrin wa tá à ń sọ yìí? Kò sẹ́ni tí ò ní kú. Má fi kú yọ̀ mí ni gbogbo wa là ń lọ. Kò yẹ kí wọ́n lè hùwà tí wọ́n hù yẹn, kò dáa rárá rárá.
Bẹ́ẹ̀ni.
Ìwà tí ò bójú mu ni, kò jẹ́ kọ́mọ Yorùbá sùúrù wà yẹn. Tòbíkù ti pa ẹni tí ó fi tó fẹ́ pa báyìí sí, kò jẹ́ kí wọ́n hùwà tí wọ́n hù yẹn, kò dáa.
Ẹ ṣeun.
Hello?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ̀. So tó bá wọn sọ̀rọ̀, ṣe bí ẹni yìí, arábìnrin yìí, níbi tí wọ́n ti ń ṣe fìdáùtì ni, báwo ló ṣe lè tilẹ̀ kù tí ó mú kọ́kọ́rọ́ lọ́wọ́ tí ó sì lọ jókòó láàárín ẹbí tí wọ́n ti ń ṣàdúrà àkọ́kọ́ ẹ̀? Tó jẹ́ pé ẹni tó bá ti wá fẹ́ wọlé, wọ́n máa lọ gba kọ́kọ́rọ́, tẹ́ni tí ó wọlé látọ̀dọ̀ ẹ̀ máa gba kọ́kọ́rọ́. Kò dá, ìwà tí ò dáa ni. Ẹ jẹ́ kí gbogbo wọn rántí pé kò sẹ́ni tí ò ní kú. Agbára ni gbogbo wa láti wọ̀ nígbà tákòókò bá tó.
Ẹ ṣeun ìyá wa.
Ẹ bá wọn sọ̀rọ̀ kán gbàgbé nǹkan tó ṣẹlẹ̀, ohun tó lọ sí lọ nìyẹn.
Àmọ́ wọ́n ṣe àwọn pé a tún lè dárò pé wọ́n wí pé la gbọ́ o, àmọ́ bóyá ń kọ́kọ́rọ́ ń bẹ lọ́wọ́ wọn lóòótọ́ o, ibi èyàn ò sí Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, àbí kí lẹ ní mo wí.
Ẹ̀gbọ́n ni Michael Ògúnṣínà.
Ẹ ló ẹ kú ojúmọ́ o.
Ẹ̀rọ ojúmọ́.
Orúkọ yín àtàdúgbò tẹ̀tí ń pè.
Ṣẹ́gun Akíntúndé ló ń sọ̀rọ̀ láti ilé alápàtà ní tàbí fúnbàdàn.
À ń
Ṣẹ́gun, kí lẹ pé?
Èmi kí ní kú sẹ́ o.
Ṣètò Adékúnlé.
Ọ̀rọ̀ fìdáhùn tí wọ́n ń fà lórí kìnìún o. Ẹ rí ìtọ́sẹ̀lẹ̀ ní ibẹ̀ yẹn, ó yẹ kó yé gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀jìnà Ṣèyí Mákindé ń ṣe dáadáa. Ara dáadáa tí ń ṣe náà ni lílọ sí igbákejì gómìnà lọ síbẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ sojúṣe gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tó yẹ kí wọ́n ti ṣe. Wọ́n bí ayé wọn ti wá nárábìnrin Florence Ajímọ̀bí, wọ́n ní ẹ́ tilẹ̀kùn mọ́ gbogbo àwọn tó tẹ̀lé igbákejì gómìnà lọ. Èkó bójúmu rárá kí arábìnrin Florence Ajímọ̀bí tí wọ́n kún pẹ̀lẹ́ àtẹ̀ránṣẹ́ tí wọ́n máa ń tẹ̀ lórí Twitter tàbí orí Instagram, kí wọ́n fi bẹ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n má bínú àti gómìnà wa ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé àti ẹnjìnà Ọgbà Ọláníyàn kí wọ́n fẹ́ igbákejì gómìnà.
Ẹ ṣeun. Àmọ̀ràn yín dáa pọ̀ gbà. Ọ̀gbẹ́ni Michael, mo ní ibi tẹ̀yìn ò sí Ọlọ́run wà o, ó lè wọ́n jẹ́ pé ọwọ́ màdámù kọ́kọ́rọ́ wà o.
Ẹ ṣe mọ̀ pé wọ́n sọ pé lẹ́nu òtítọ́ méjì, lẹ́rìí méjì àbí mẹ́ta.
Láti fìdí òdodo múlẹ̀.
Adúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè wá sí orí ìròyìn elétí ọ̀fẹ́ láàárọ̀ yìí. Ìyá Láwùmí láti Ìwájọwà, ẹ ṣé gan ni, adúpẹ́. Ọ̀gbẹ́ni George láti Eléwéran, ẹ ṣé pọ̀. Ọ̀gbẹ́ni bàbá wa Olúbọ́dún láti ìlú Ṣakí, ẹ ṣeun gan ni. Arákùnrin kan pè, àmọ́ ojú òpó kò jẹ́ kí a gbọ́ ohun tó ń sọ dáadáa.
Kò tọ́.
Bákan náà ni Ọ̀gbẹ́ni Wálé láti ìlú Ìlọrin, Ṣéwù Ọlánrewájú láti Àmúlòkọ, Ìyá Àjàlá láti Òkè Owódé Ògbómọ̀ṣọ́, ẹ ṣeun gan ni o.
Tó fi mọ́ ìyá wa ẹni ọlọ́mọ láti ìlú Ṣakí, gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín, àti ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adékúnlé láti ìgboro ìlú Ìbàdàn, tó fi mọ́ àwọn èèyàn wa tó wà lórí ẹ̀rọ alátagbà àti ẹ̀rọ ojú òpó ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́, pàápàá jùlọ àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí olólùfẹ́ Elétí Ọ̀fẹ́ Fans Club lórí Facebook àti WhatsApp, gbogbo yín pátápátá àmọ̀rírì yín. Gbogbo ẹ̀yin ará Ajílété FM 92.1, Òkè Ògùn FM Ẹ ṣe pọ̀ gbà, Elédùmarè kò ní pa iná ọ̀fẹ́ tí ń bẹ láàrin àwa àti yín.
96.3.
Tọ́ wọ́n ní mọ̀ọ́dẹ́mọ̀ọ́gẹ́ ìpé ìpéjú báyìí, òun náà ní àlàáfíà. Ọgbẹ́ni Michael Ògúnṣínà, ẹ dágbére kó di lọ́la.
Mo kí ẹ̀rọ ilé ìpàdé dẹ̀ lágbára Ọlọ́run.
Èyí Táyọ̀ Olúṣọlá lèmi jẹ́ Táyọ̀ Táyọ̀ láwọn tún pàdé.
Ọ̀rọ̀ yín pàdé yín tòótọ́, Fúnkẹ́ Táíwò Ọláoyè tún gbà ládùúrà lẹ́ẹ̀kan sí pé ọ̀sẹ̀ yìí yóò sàn wá sí rere láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
Àmín.
Àmì òjèjì rédíò tí ó la fi wé Olúyọ̀lé FM, àwa ní bàbá.
Here comes the Big Bang.
The BCOS Bank, mouth-watering bundle airtime sales for adverts and announcements.
Additional numbers of public paid announcement belts on Oluyole 98.5 FM, Agility 92.1 FM, Okeogun 96.3 FM, BCOS TV on StarTimes Channel 113 and Go TV Channel 105.
24-hour television transmission plus an unbeatable radio network, an innovative landmark. Advertise, announce, and promote that product and or service at a go on three clear-cut FM stations, Oluyole, Ajilete, and Okeogun, simultaneously. Yes, same time.
The BCOS Big Bang, the Big Bang that covers the entire Oyo State and beyond.
Please call the BCOS customer care line 0815 271 9250. The BCOS, a media giant in a class of its own.
Ìròyìn ayọ̀ tá ti ń retí lè yó, ẹ wá gbọ́.
Ó da látagbà.
Kí ló da látagbà?
Ètò ọ̀ṣà dé ìrọ̀rùn dé da látagbà.
Kẹ́ni rí ó gbọ́ kí wọ́n sọ fáwọn ènìyàn àtàtà tó mọyì ètò ìlera tó péye.
Pétò tájọ ọ̀ṣà sonígbọ̀wọ́ rẹ̀. Ọ̀ṣà dé ìrọ̀rùn dé tẹ́ máa ń gbádùn lórí ìkànnì móhùnmáwòrán iléeṣẹ́ wa BCOS di alátagbà.
Alátagbà bíi bó o.
O ṣeun bẹ́ẹ̀ làábi ni ìjọ mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe ń wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán BCOS lẹ́ẹ̀tún máa gbọ́ lórí àwọn ìkànnì rédíò iléeṣẹ́ wa.
Olúyọ̀lé FM 98.5, Òkè Ògùn FM 96.3, Ajílété FM 92.1.
Látọjọ́ ajé Monday láàrin aago 9 àárọ̀ sí aago 10 àárọ̀. Àló da látagbà.
Ó da látagbà ní tòótọ́.
Ọ̀ṣì adé ìrọ̀rùn dé.
Àmì òjèjì rédíò tí ó la fi wé Olúyọ̀lé FM, àwa ní bàbá.
It's still very much on to Oluyole 98.5 FM here in Ibadan. Right now, we are now linking up with the Broadcasting Corporation of Oyo State Television to bring you the program Oishia Day. Join us and enjoy it.
Olúyọ̀lé FM. Ó ń jálálá, ó ń já tòòròtò. Olúyọ̀lé FM ó kilẹ̀ létí.
Ìròyìn ayọ̀ tá ti ń retí lè yóò lẹ́ka ètò ìlera. Ẹni tó ń lọ, ẹni tó ń bọ̀. Ẹni dúró ẹ wá gbọ́. Yóò ẹni dúró ẹ wá gbọ́. Nínú ilé, nínú mọ́tò. Ó yá ẹ jẹ́ ká jọ gbọ́. Ó yá ẹ jẹ́ ká jọ gbọ́. Ìròyìn ayọ̀ tá ti ń retí lè yó. Ẹ wá gbọ́. Ọ̀nà àbáyọ tá ti ń retí lè yó. Ẹ wá gbọ́. Ó wá ṣe àdé ìrọ̀rùn dé. Ẹ wá gbọ́. Ètò lẹ́tọ̀ yìí ẹ máa sọ pé ó gbọ́ ó ẹ tẹ́tí gbọ́. Tọmọdé tàgbà ẹ jẹ́ ká jáde wá ó ká tú yáyá. Àǹfààní eléyìí ó pọ̀ tí ó ẹ tẹ́tí gbọ́.
Before, to see a doctor, you must pay money first. Today, today, things don change inside Oyo State. You register with shikini money, you collect treatment one year. Oyo State Health Insurance Agency, OYSHIA tuntun dé. Cover am, you wan born pikin, you wan do surgery, eye treatment, dental nńkọ́. Oya, register today. Yeah. Oyo State Health Insurance Agency.
OYSHIA dé tuntun dé.
Ìròyìn ayọ̀ tá ti ń retí lè yóò lẹ́ka ètò ìlera. Ẹni tó ń lọ, ẹni tó ń bọ̀. Ẹni dúró, ẹ wá gbọ́.
OYSHIA dé, ìrọ̀rùn dé.
Wọ́n ní iṣẹ́ tí mo rán 8,000 pé kò ì parí ẹ. Nínú ilé nínú.
Pé ètò adójútòfò pọnmi lẹ́dọ̀ọ́gbẹ́ni.
Ètò yìí is Ọ̀yọ́ State Health Insurance Program, OYSHIA.
Mọ̀mọ́ wà lápapọ̀ mọ́mọ́ tí mú mi o, kò sì sí bí ìṣe dé agbowó tí mo mú o tọ́ bá ti bá wọn sọ̀rọ̀, wọ́n sọ ọsibítù tó jẹ́ pé ó súnmọ́ bẹ́ẹ̀ tí ó bímọ sí, kò sì tún ní sanwó.
Má ka àkàpọ̀ mọ́, ẹ gbéra ńlẹ̀. Ìjọba Ọ̀yọ́ ti dé, OYSHIA dé, ìrọ̀rùn dé o.
Ìrọ̀rùn dé.
Ẹ̀rọ ayárabíàṣá ni wọ́n fi register yín. Wọ́n wàá gbé àwọn hospital jáde, ẹ̀yin lẹ́ẹ̀mú èyí tó bá wù yín bẹ́ẹ̀, ẹyọ kan sì lẹ gbọ́dọ̀ mú.
Tó wà lágbègbè yín.
Tó wà lágbègbè.
Ṣé pé nǹkan tí a bá tọ́ wò àìmá pé bí irọ́ wà bẹ́ẹ̀.
We have renovated and equipped some hospitals and started with the health insurance scheme. It is my belief that civil servants and others will take advantage of this scheme so that they do not have to pay out of pocket for health care.
Ẹ pàdé wa lórí ètò OYSHIA dé, ìrọ̀rùn dé ní gbogbo ọjọ́ ajé Monday láàrin aago 9 àárọ̀ sí 10. Ẹ kú ojú lọ́nà. Tọ́ ẹ, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe takuntakun, bẹ́ẹ̀ ni wọ́n ń sa ipá láti rí wípé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gbogbo ará olùgbé ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ wọ́n ní àǹfààní àti oore ọ̀fẹ́ sí.